على جسده لم يبل قبل ولا يبلى. تراني أراني عند قبرك واقفا يناديك عبد ما له غيركم مولى. وتسمع عن قرب صلاة كمثل ما تبلغ عن بعد صلاة التي صلى نبي الهدى لولاك لم يعرف الهدى ولولاك لم نعرف حراما ولا حلا ولولاك لا والله ما كان كائن ولم يخلق الرحمن جزيا ولا كلا ولم يخلق الرحمن جزيا ولا كلا.
أنا العبد الذي كسب الذنوب وصدته الأماني أن يتوب. أنا العبد الذي أضحى حزينا على زلاتي قلقا كئيبا.
على
أنا العبد الذي سطرت عليه صحائف لم يخف فيها الرقيبا. أنا الغدار كم عادت أهدا وكنت على الوفاء به كذوبا. أنا العبد الفقير مددت كفي إليكم فادفعوا عني الخطوبة.
إليكم
إليكم فادفعوا عني الخطوبة.
علمت الله ليس له مثيل وأن محمدا نعم الرسول.
الصلاة على النبي الكريم.
صلى الله عليه وسلم. علمت الله ليس له مثيل.
Ìwọ sì gbọ́ orúkọ ànábì.
وأن محمدا نعم الرسول.
Kí ló sì ẹ́ tọ́ yòǹbó ẹ̀ kárakára?
وأن محمدا نعم الرسول.
N tí mo sì mú dání lálẹ́ yìí nípa ọ̀rọ̀ ànábì.
Nípa ọ̀rọ̀ ànábì.
Èmi ò lọ́ọ̀ gbọ́ rí.
Bàbá ò sọ pọ̀ gbọ́ rí o.
Ibi ọtí pàdé rẹ lọ́ọ́ sọ.
Lọ́sọ.
Àkínni.
علمت الله ليس له مثيل.
Bàbá wa amòfin àgbà ní pópó.
وأن محمدا نعم الرسول.
Small body, mighty engine.
وأن
Big engine.
محمدا نعم الرسول.
Tẹ́ ẹ bá ń gbọ́ ṣéwù pópó.
Ṣéwù pópó.
Àwọn ní àjòkó yìí.
Àwọn náà jòkó yìí.
Ẹ sọ pé Ọlọ́run tóbi ni.
وأن محمدا نعم الرسول.
Àwọn tí ẹ bí ẹni àáfàá pópó àgbà.
Bẹ́ẹ̀ ni.
وأن محمدا نعم الرسول.
Dákun tó bá ń bẹ́ ń bì lálẹ́ yìí.
Lálẹ́ yìí.
Gbàpọ̀ ti rí dùnú.
Allah.
Àwọn ọmọ àwọn ẹni Ọlọ́run.
Naam.
Mo rán yẹn bọ́ abẹ́ yẹn nísìnyí.
Ẹ gbàlejò láìpẹ́ yìí.
Pẹ̀lú èdè tó yé yín.
Bẹ́ẹ̀ni.
علمت الله ليس له مثيل.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ mọ tó bí ọpẹ́ wa tààrà.
Tó bí ọpẹ́ wa tààrà.
Ọlọ́run ò Jésù Olùwà.
Alhamdulillah.
Bàbá èṣù Olùwà.
Èso ló wá.
Ọlọ́run ò gbà kéṣù ó lò wá.
Allah.
Èṣù lágbára kọjá ká sọ pé a fẹ́ dáàbò bora wa lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀nà nígbà mú ni.
Nígbà.
Rob innal huda hudaka wáyà tuka.
نور تهدي بها من تشاء.
Ẹ sì yóò bá nẹ́bì.
رب إن الهدى هداك وآياتك نور تهدي بها من تشاء.
Ẹ wí dáadáa. Ṣé ẹ rí i kéèyàn orí bá a ti rí ìkógbà tọ́lọ́run?
Kò gbà tọ́lọ́hún.
Kò túláàsì fọlọ́run.
Kò túláàsì fọlọ́hún.
Ẹni kí ni òjò túláàsì?
Kí ni òjò túláàsì?
Gbogbo ayé tá a bá sìn mọ́ kò ní kó mọ̀ jọ́lọ̀ mọ́.
Kò bẹ́ẹ̀ ni.
Ó dáa kó tó dá wa ta ní sìn.
Ta ní sìn nísà tí ń bẹ tẹ́lẹ̀.
Ọwọ́ àhàlẹ̀ ọ̀jẹ̀ ń kírun torí Ọlọ́run orí ẹ̀ fọ́.
Àbí.
Bàbá ntọ́ ọba kí tọ́ gbà ládàá ó dàbí ìwọ tó ọba yẹn lọ́bi kan ní.
Náà.
Ọwọ́ òun náà wá ní àwé ìwọ náà ra ń jẹ́ ń bẹ̀ o ọba lọ o.
Bẹ́ẹ̀ ni.
Ọba ara rẹ lọ ni.
Ọba rẹ̀ lọ ni.
Gbogbo ẹ̀dá tó bá lòun ń sin Ọlọ́run ń sin torí kò lè rí ìyọ́nú ẹ̀ ni.
Kó lè rí ìyọnu ẹ̀ ni.
Gbogbo màá sí wa ẹ̀ṣẹ̀ wa bó ṣe wò ó pọ̀ tó kò túrú lára Ọlọ́run.
Kò túrun lára ẹ̀.
Ẹ má mutí sóò ní òlà accident ni.
Àbí. Síbí wọ́n lọ jà kọ́tà.
Ẹ má ṣe sìnà ìwọ kọ́ karùn.
Àbí.
Kò níyàwó tẹ́yàn lálẹ́ kò lọ́mọ tẹ́ bá ṣàbúrú.
Bẹ́ẹ̀ ni. Òun sì kí ó kàn lẹ́yìn.
Àbí ìwọ làbúrú ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tọ́lọ̀ ní a mọ̀ ṣe mọ́lá ìdá yìí fórí ara wa ni.
Fórí ara wa ni o.
Ọlọ́run wa lo àwa. Gbogbo àti àbá ti sínú tábà yìí.
Náà.
Inú tèmi sáà máa dùn sí ni.
Alhamdulillah.
Ẹni kí ni dùnú mi?
Kí ni dùnú bàbá?
Ọlọ́run fààyè lẹ̀ kí n ṣèrégbè.
Alhamdulillah.
Títí ẹ ń mọ owó àṣìyìn wa.
Bẹ́ẹ̀ ni.
Lálálẹ́.
Lálálẹ́.
Torí ẹ̀ńtà bá fẹ́ là máa wá kántìá.
Bẹ́ẹ̀ ni.
Èmi wá láṣì èèyàn ká.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ń wá ká tí ń wá bá tí ó disappoint mi. Tí ó mọ̀ ṣe bí wèrè. You see? Àsán pé àwa ń gba àwẹ̀ lọ́sàn-án.
Lọ́sàn-án.
Àtúnfi alẹ́ wa ṣèrégbè.
Àfi ṣèrégbè.
Tó bá dòru tán. Fa inna layla maidanu.
Allah.
Mùsùlùmí tí wọ́n lọ́ọ́ lè wí.
فإن الليل ميدان.
Kọ̀síìrò.
قصير فيها والله.
Ẹni tí sì máa dá náà lójókòó yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà ké.
فإن الليل ميدان.
Kọ̀síìrò.
قصير فيه هوى الله قصير في هوى الله.
Inna layla.
فإن الليل
Ṣe é rí òru yẹn?
Òru yẹn.
ميدان.
Fíìlì tó gbòòrò ni.
Tó gbòòrò ni.
Orí pápá ni.
قصير فيه هوى الله.
Fi hawa láàyè. Tó bá ti dénú ìfẹ́ Ọlọ́run tán tààrà kọ̀síìrò.
نعم.
Bóòrù ṣe gùn tó ó tún kúrú.
Ó tún kúrú.
Pé á Ọlọ́run ilẹ̀ ti yá mọ́nù.
Ilẹ̀ ti yá mọ́nì.
Because àsìkò tó máa gbádùn Ọlọ́run tààrà ni wọ́n pèrò.
Ni wọ́n pè.
قصير في هوى الله.
Ọlọ́run.
Ọlọ́run.
Ọpẹ́ tá a dá ni pé ọ̀jẹ̀ aráàyè ṣèrégbè.
Naam. Alhamdulillah.
Kí ló tún wí? Ó tún kù mbẹ́ tó ka ẹsẹ̀ kékeré ń gbọ́. Wàkún kìíní kan fi lẹ́yìn zakara.
وكن في الله ذكارا ذكارا ولا تغفل عن الله.
Aniláhi. Gbogbo ẹni mo wá sórí báwọn.
ولا تغفل عن الله.
Bàbá. Níbà á ní.
Dà.
Orin tó bá dòru.
Tó bá dòru.
Kún zakara.
حياكم الله.
Tó bá ti dòru tán.
Tó dòru tán.
Yànra rẹ̀ ń sẹ́. Fúrúgbìn. Àmọ́ sẹ́ tó yànra rẹ̀.
ولا تغفل.
Kún zakara fi láìlì. Wà kún fi láìlì zakara.
وكن في الليل ذكارا.
Nítorí ó lò bẹ́ẹ̀ tashdid zakara.
وكن في الليل ذكارا.
Jẹ́ni tí ó pè Ọlọ́run jù lójú ló zakara.
Bẹ́ẹ̀.
Tí ò ní sinmi rárá bí kò pè Ọlọ́run tí lè fi mọ́.
Tí lè fi mọ́ bá ń bẹ́ẹ̀.
ولا تغفل عن الله.
La taghfal anillah.
لا إله إلا الله.
Ìṣẹ́jú kan báyìí.
Ìṣẹ́jú kan.
Má fi sí òsì níwájú Ọlọ́run.
ولا تغفل عن الله.
Òun náà ní táwa ń ṣe tẹ́ ẹ rí.
Tẹ̀rí.
Bàbá tó bá di ẹ̀yìn sínú tán, tẹ́lẹ̀ mi ò sún yóò àti ẹ̀ pa á.
Bẹ́ẹ̀ni.
Legun tí ó máa le pé ẹja tún lè fún kóládà wa. A tún lọ wá sí.
A lọ wá sí i.
Ọwọ́ lọ gbà wẹ̀.
Ọgbà wẹ̀.
Ẹnu tiẹ̀ ò sún kí kò gbẹ.
Bẹ́ẹ̀ni. Ọ̀ fúnrọ.
Ṣòkòtò òsùn ọ́ nídìí. Ẹ gbọ́n tí mo wí.
Bẹ́ẹ̀ni.
Ṣòkòtò òsùn ọ́ nídìí. Ah, gbàtà fi bẹ̀rẹ̀ àwọn ikùn eléyìí kò lè bẹ̀rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo rí ọlọ́ọ̀ni mo ìwọ sẹ̀rífù yìí.
Ọwọ́ àwẹ̀ tẹ̀.
Ó tẹ̀ tààrà.
Àwẹ̀ ọkọ ẹni tí ń gbà á.
Ó lè jẹ ó jẹ kápò kápá rẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ń wo mísìlì rẹ̀ wọ́n ní, ah, ìwọ lọ wá ń fọ̀n bí ọmọ kókó lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àgbẹ̀dù rẹ ti súnkì.
فكن في الليل ذكارا.
Jàmáà.
Jàmáà.
Tí n bá láa dúpẹ́ ọ lè bínú, èmi dúpẹ́ tèmi o.
ولا تغفل عن الله.
Bàbá. Ayin anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Arikalamu bá ń gbé sí i. Gbé anabi sí i.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ẹ̀kọ́ àmójúbà mòfin àgbà.
على حب طه.
Bàbá ní pópó.
كلها لمحمد.
Tọ́ba yòǹbó ẹ̀ ọmọ gàsí ni.
Ọmọ ga.
جلوسي قيامي.
Nínú bí àti bí bolo fẹ́ràn anabi jù.
أو منامي بليلتي.
Àárín lèmi wà.
Bẹ́ẹ̀ni.
Mo mọ bí tí ì bá pera mi lálẹ́.
Bẹ́ẹ̀ni.
على حب طه كلها لمحمد.
Bàbá ní kókó ní ibi náà wà ní tàwọn.
Bẹ́ẹ̀ni.
Ó dà mo bá yín lọ.
وأخلص مدحي للنبي محمد.
Àwọn ìyá mi sì ní mo bá yín náà lọ.
وذريتي من النبي محمد.
Ẹ wí dáadáa.
وذريتي من النبي محمد.
Káì. Tí mo fẹ́ wí pa nẹ́bì lálẹ́ yìí.
Nípa ànábì.
Ìwọ tó ẹ bá rìkọ́dù wá sí rìkọ́dù talẹ̀.
Rìkọ́dù talẹ̀ yìí. Má sọ nǹkan nù.
Ntọ́lọ̀ ń gbé fún mi lálẹ́ yìí jìnnà púpọ̀.
Ó jìnnà gan.
Nípa nẹ́bì.
Nípa ànábì.
Bó o lọ wí jèrè.
وأخلص مدحي للنبي محمد.
Ẹ̀yin.
Obìnrin ó yẹ kẹ́ gba kùkí ní ẹ̀dá kan.
وذريتي منها النبي محمد.
Ẹ̀sìn wa dún bí èrè.
وذريتي منها النبي محمد.
Gbogbo àwọn àfáà wa.
Àwọn àfáà wa.
Bàbá wa àfáà àgbà.
Bàbá wa àfáà àgbà.
Sheikhuna Tajul Adab.
Rahimahullah.
Rahmatan wasi'a.
Àmín.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Ha, bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Ẹ̀yin ijó àfáà àgbà. Àkàlásù.
وأخلص مدحي للنبي محمد.
Níjọ́ Thursday.
Naam.
Láago 2 wọ́n fẹ́ dà kan lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí n wá sọ̀gbèsè ayé Aláàjì àgbà bó ló ṣe jẹ́ ẹ̀kọ́ fara ayé.
Bó ló ṣe jẹ́ ẹ̀kọ́ fara ayé.
Yunifásitì bàbá.
وذريتي
Bàbá.
منها النبي محمد.
Pé Aláàjì àgbà gangan bó o ní ẹ ṣe di class tí o gbìyànjú gbọ́dọ̀ má lọ.
Tí wọ́n gbọ́dọ̀ má lọ.
Ntẹ́ni wọ́n á tírìtì nù.
Bẹ́ẹ̀ni.
وذريتي منها النبي محمد.
Bàbá Abalágége.
Bàbá Alágége.
Akíwọ̀n.
Bàbá kíyan.
Wọ́n kú iṣẹ́.
Wọ́n kú iṣẹ́.
Ńdọ́tàn ti ń ṣe wọ́n. Bàbá oníwàásí àgbáyé.
Oníwàásí àgbáyé.
Akíwọ̀n.
Bàbá kí wọn.
Àwọn bàbá alágbàjì.
Bàbá alágbàjì.
Àtàwọn bàbá tó kọ́ àfa tó kọ́ gbogbo wọn.
Tó kọ́ gbogbo wọn.
Akí gbogbo wọn fa.
Bàbá
Mo kí àwọn bàbá ńlá tèmi náà tiẹ̀ bí mi. Mo kí àwọn bàbá tí náà.
Bàbá kí wọn.
Àwọn àfa wa ní pópó.
Ní pópó.
Mo kí àwọn bàbá ńlá mi.
Bàbá kí wọn.
Ha, àwọn tó jẹun tí ò jẹ́ nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣeun.
Wọ́n ṣeun.
Akóríire bíi tí wọ́n ti bí a.
Alhamdulillah.
Bàbá.
Náà.
Akóríire bíi tí wọ́n ti bí a.
Alhamdulillah.
Aba una kurama. Allahu akbar.
Allahu akbar.
Mo kí bàbá wọn lọ́fà. Mo ṣàdúrà fún ọlọ́njẹ́ mọ́ wa dáadáa.
Ọlọ́run jẹ́ máa wà dáadáa.
Gbogbo jìyà ọlọ́run jádùúrà wọn gbà.
Àmín.
Mo kí bàbá ní pópó, àlejò wa pàtàkì tálẹ̀.
Bàbá kí
Àlejò wa pàtàkì ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Bàbá ọlọ́wọ́ aláàgé mo kí mo retí mo burúkú rọ.
Bàbá kí.
Mo kí àfọ òsèǹnì.
Bàbá kí.
Jàmáà.
Náà.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ànábì àmọ́ kí n tó bẹ̀rẹ̀.
Kí bàbá ó tó bẹ̀rẹ̀.
N tí ń gbọ́dọ̀ má fún yín jẹ àkàlásù.
Náà.
وأخلص مدحي للنبي محمد.
Àfọ Yusufu náà bá a ní.
وذريتي منها النبي محمد.
Ó yẹ kó kí dáadáa bàbá bàbá tiẹ̀ nù.
وذريتي منها النبي محمد.
Torí Muhammadu Saheed Yusuf ló ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Yusuf ọ̀nà nù. Gbogbo ẹni tí bá ń jẹ́ Hùsẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Bàbá tèmi dénú.
Bẹ́ẹ̀ni.
وأخلص مدحي للنبي محمد.
Wàṣíẹ́.
وذريتي منها النبي محمد.
Ọmọ pa mi nù.
وذريتي منها النبي محمد.
Ọmọládìkúlù. Mo tiẹ̀ tí kí alága láti ìjọ ìyàwó ẹni.
Bẹ́ẹ̀ni.
Mo kí alága wá sí.
Bàbá kí.
Alhaj Lukabir Eji.
Èjì.
Ọmọ tó sọ̀rọ̀ ají.
Rají.
Abdulaziz.
وأخلص مدحي للنبي محمد.
Ẹ̀yin ìyàwó ẹni náà.
Naam.
Kí ni nǹkan téèyàn ò bá ní tí ó ṣòfò?
Kí ni?
Tí ò bá ti ní kò lè jèrè.
Kò lè jèrè.
Sọ pé tọ́pìkì tèmi ń mọ yọ gbàǹkangbàǹkan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn ti ní nǹkan náà ó ti dáràn.
Bẹ́ẹ̀ni, kó máa múra òfò lókàn.
Ẹni kí ni jẹ̀mọ́?
Kí ni?
Àtàfà kúrù.
Naam.
Kéèyàn má lè ronú pé bo ní ń lọ bo mo bá dé.
Mo bá dé.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ ronú ni.
Ẹ ronú ni.
Oníwò lọ rò. Ọtítọ́ ọmú lẹ́sì.
Lẹ́sì.
Obìnrin fi kọ́.
Ikọ́.
Òun náà lọ mú tó fi dín ọmọ rẹ bí àkà.
Kéèyàn gbódìdí ọmọ kó sọ ọ́nù òróró. Ó mutí. Ọ wá ronú pé kínní ni ó bà tiẹ̀ jẹ́.
Ọ̀ ronú débẹ̀.
Èmi ló sì wọ́n náà tó àgbélé ọkọ̀ dòní.
Àbí?
Ọ ní ronú ni.
Ọ̀ ronú ni.
Ó yẹ kó mọ tó lé ọkọ̀ ònú àkọ́kọ́ tó lé ọ.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fi gbọmọ lọ́rẹ́ tí wọ́n lé ọ bóde òhò. Ọ̀tún ara ọ̀rọ̀ àwọlé.
Ọ̀rọ̀ àwọlé.
Àṣetẹ máa búyàn pé òpònú kò nírònú, ó yẹ kó kú ni.
Ọ̀ní tó bá kú nù.
Ọ̀rọ̀nù.
Ọ̀rọ̀nù.
Jama.
Naam.
Ẹ dá mi lò.
Naam.
Tafakkaru fi kulli shay'in.
Naam.
Wala tafakkaru fi dhatillah.
Allah.
Idha al-mar'u kanat lahu fikratun.
إذا المرء كانت له فكرة
Fafi kulli shay.
ففي كل شيء له عبرة.
Ọmọ èèyàn ẹni náà.
Naam.
إذا المرء كانت له فكرة.
Tọ́mọ èèyàn bá lè wòye tó lè ronú jìnnà.
Tó lè ronú jìnnà.
ففي كل شيء له عبرة.
Gbogbo nǹkan ni ó máa rí ọgbọ́n kọ́ àtòyé lára ẹ̀.
Allah.
ففي كل شيء.
Jàmá.
Naam.
Ìwọ ló máa mu sìgá ọ̀ ní fíkra.
Naam.
Bàbá rẹ tó mu kò bá ń bi ikú tó ikú ikọ́.
Bẹ́ẹ̀ni. Gbogbo ògùn náà lò sí kò lọ.
Tí wọ́n bá máa ronú ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ ti jẹ́ sáǹpù orí ibù.
Ẹ owó kọ́ kú ni.
Tó yẹ kó fẹ́ jọ. Wọ́n kọ́ fa wọ́n sáǹpù rẹ̀ mọ́sálásí pé ẹ má wà mọ́.
Ẹ má wà á mọ́.
Torí tó bá bẹ̀rẹ̀ sí ní wù tó èkì ìrun rákà mẹ́rin tán.
Bẹ́ẹ̀ni. Ẹ.
Dákun.
Náà.
Ìwọ ọmọ tó fẹ́ tẹ́gbà nàbì lẹ́gbà.
Ẹ.
Ọ̀wọ̀ yá rẹ ni.
Wòyá rẹ̀.
Agbélépawó.
Wo ń tán sọ̀yà rẹ̀ dà.
Gbà tí wọ́n jà pọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Tí lè mi jákọ̀ wọn gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Ìyá rẹ kò gbọdọ̀ jókòó nbì kan.
Bẹ́ẹ̀ni.
Ó mi yàrá ìlú.
Ẹ. Ìyá ń lo pápásì.
Àṣé bàbá ní pópó.
Naam.
Bẹ́ẹ̀ yẹn bá lè ronú dáadáa.
Tó rò ó.
Kò sí tọ́ọ̀rí tọ́ọ̀rí rọgbọ́n kọ́lá rẹ̀.
Allah.
Tọ́ọ̀sì ní rí òye kọ́lá rẹ̀.
Kò sí.
إذا المرء كانت له فكرة.
Ṣé bọ́lá lè fọkọ̀ sáré ni?
Bẹ́ẹ̀ni.
Sáà ti sin ẹgbẹ́ rẹ lọ́nà rárí.
Àbí.
Ẹ̀jẹ̀ ò dá tẹ̀yìn sí tàn.
Tẹ̀ sí tán.
Ọwọ́ lọ́ọ́ lè fọkàn ọkọ̀ sáré.
Lè fi sáré.
Ẹgbẹ́ rẹ tí ẹ wá sí tí ẹ sí ààbọ̀ ara.
Tẹ̀sí. Náà.
Ọ̀ wá lè ronú pé bí n bá padà yìí tí ó ṣẹlẹ̀ ní.
Ẹ. Bẹ́ẹ̀ni.
Sọfíì lọ síbẹ̀ yẹn ta ní dàwọn láàmú.
ففي كل شيء له عبرة.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì dé.
Sallallahu alaihi wasallam.
إذا المرء كانت له فكرة.
Wọ́n ní kí ni ń jẹ́ fíkìrà?
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni ń jẹ́ tàfákùrù?
Náà.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Òní tó ṣe pé ẹ̀gbọ́n màhúzù mímá dà allati tadullu ala taraddudil qalbi fi shay.
Allah.
Òní kí ẹ̀mí rẹ̀ ó máa lọ́kàn bọ̀ lórí nǹkan.
Ó máa lọ kó máa bọ̀.
Sódà kò mọ̀ dá kí n ṣe báyìí.
Kò dáa.
Hey, tí n bá ṣe yóò mọ̀ lẹ́yìn.
Yóò máa lẹ́yìn.
Gbogbo ẹ̀dá tẹ̀mí rẹ̀ bá ti máa ronú lẹ́ẹ̀kan náà gbùrà.
Náà.
Tí ò tún ro wò.
Tí ò tún rò.
Yóò ṣe òfò kẹ́yà yé.
Allah.
Ọ̀ ní fíkra ọ tàfákùrù ò sí fún ọ.
Bẹ́ẹ̀ni. Kò sí fún ọ.
Ẹ̀mí rẹ̀ ní ọgùn yẹn lọ́bẹ̀.
Ẹ.
Àmọ́ ọ̀rọ̀ náà kè kúra.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ̀ dàgbà ẹ̀ lókè mẹ́yìn. Ẹ̀yin tẹ̀ dàgbà mẹ́ta.
إذا المرء كانت له فكرة.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi ẹ̀yọ́ bá nẹ́bì.
ففي كل شيء له عبرة.
Ẹ̀yọ́ bá dáadáa. Jẹ́mẹ́ ní náà.
نعم.
Ẹ̀ dá mi lò dáadáa.
Naam.
Ìwọ lágbára.
Ọlágbára.
Pọ̀ lè jẹ̀gì mọ́ yàn lórí.
Lórí.
Ọ̀ wá ronú pé tí wọ́n bá mú ọ, ọmọ ńlọmọ nù.
Ọlọ́nu o.
Jẹ́mẹ́ ẹ̀ jẹ́ àrònú.
Ẹja ronú o.
Jẹ́mẹ́.
Naam.
Asul khayri wa sharri min qibali tafakkuri.
Ìpìlẹ̀ pé èèyàn ó ṣoríire.
Yóò ṣoríire.
Yóò lè ṣe dáadáa. Ìpìlẹ̀ pé èèyàn ó lè sórí ibú.
Sórí ibú.
Yóò sórí ibú tààrà.
Tààrà.
Min kibali tafakkuri. Ẹ gbọ́ dáadáa.
Náà.
Níbi ìrònú ni ó ti wáyé.
Bẹ́ẹ̀ ni ó ti wáyé.
Téèyàn bá máa ronú negatively.
Náà.
Ṣe gbọ́?
Tí ń ronú.
Ìrònú òfò.
Ìrònú òfò.
Ìpìlẹ̀ orí ibú ni fún.
Allah.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Òun fẹ́ jólé níná.
Ah,
Ṣe pé yóò rò náà ni.
Yóò rò náà ni.
Gbogbo téèyàn bá rò kò ní ṣe.
Kò ní ṣe é.
Tẹ́ bá ń gbọ́ ń mọ̀ọ́mọ̀.
Ọtí rò ná.
Ntọ́ bá mọ̀ọ́mọ̀ látara ṣíṣì rẹ̀ láti mọ̀.
Láti mọ̀.
Ẹni tí yóò mọ̀ọ́mọ̀ bà nǹkan jẹ́ yóò mọ̀ gbọ̀n tẹ́lẹ̀ pé ah, ó ṣèèṣì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá mọ̀ọ́mọ̀ òṣojú pa ikó ni.
Yóò sojú pa ẹ̀kọ́.
Kódà má jẹ́ ntẹ̀ ọmọ tó bá ṣe ní tí ò láti ẹ̀ bá nà á.
Tẹ̀nà.
Tí ò bá ti mìíràn, ó ti pìpì àyà.
Bẹ́ẹ̀ ni.
Kó tó lọ sórí ibú tó fẹ́ ṣe ni.
Kó tó lọ sí.
Ìpìlẹ̀ gbogbo nǹkan láyé rírò ni.
Náà. Rírò ni.
Ìwọ tó wọn pọ̀ ní fẹ́ ọkùnrin, ọtí rò pé jẹ́ ń gbowó rẹ.
Àbí.
Má gbà tán.
Tó bá gbà á.
Wọ́n máa lọ.
Ah, ọ̀sà.
Òun náà ra fóònù fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ń parọ́ fúnrọ́.
Náà.
Ẹjọ́ ń ta èké fúnra yín.
Ẹjọ́ ń ta.
Ó wá ní ọ wá, ó ti mọ̀ pé ọ̀ ní fẹ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ní kàn géńdé mẹ́rin, ó gọ sábẹ́ bẹ́ẹ̀dì.
Ẹ̀. Sọ ti gba fóònù náà.
Ẹjọ́ orí ibú rora yín ni.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá rí yín tí máa yín kẹ́dùn. Ẹ̀yin náà ní ìrònú burúkú sọkùnrin mi.
Sọkùnrin míì.
Èyí dágídàgí tí ń kó sí wá fún ìyá rẹ̀.
Ẹ.
Ọ ti mọ̀ pé ọ̀ nífẹ̀ẹ́.
Ọtí mọ.
Wọ́n á sọ fún màmá rẹ̀ pé ẹja gbowó dáadáa, ó gọ̀.
Ó gọ̀, kò lajú.
Ẹni tó ló gọ̀.
Náà.
Òun náà wàá fokùn mẹ́rin tán, ọwọ́n á pariwo màmá alánà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ò ní dọ́ọ̀lù.
إذا المرء كانت له فكرة.
Jàmáà mi ẹ̀ ní náà.
Náà.
Ìpìlẹ̀ orí ibú àtoríire.
Àtoríire.
Ìpìlẹ̀ dáadáa àtòfò.
Àtòfò.
Níbi ká ro nǹkan ni.
Náà.
Àmọ́ ẹ̀rọ rẹ.
Ẹ rọrí o.
ففي كل شيء له عبرة.
Kódà tẹ́ ẹ̀ bá mọ̀.
Náà.
Ẹ kó nǹkan 15 fún yẹn.
Fún yàn.
Ẹnìkan ti máa rò pé ń jí kàkún tèmi.
Bẹ́ẹ̀ ni, tèmi ó pé méjì.
Ìrònú náà ló bólè.
Ló bí o.
Bẹ́ẹ̀ ò bá ronú kò ní lè jí nǹkan.
Ah,
Bìkọ́ tó bá ti di tẹ́nìkan lò, yóò ti mọ̀ wò pé ah, ó yẹ ká sọ̀rọ̀ ẹ̀ lè jẹ́ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tí yẹn bá rò tí ò da, aburú ló tẹ̀yìn rẹ̀ ṣe.
Allah.
إذا المرء كانت له فكرة.
Tafakkaru fi kulli shay'in wala tafakkaru fi dhatillah. Gbogbo nǹkan ní ẹ ronú lórí ẹ ronú pa sánmà.
Ronú.
Ẹ ronú pa alẹ̀.
Ro.
Ẹ ronú pa atẹ́gùn.
Ro.
Bóòlù kúkú ṣe sú nísìn.
Ro.
Bóòlù lè ó ṣe má lọ́la.
Ro.
Àmọ́ ẹ má ronú pé bóòlù Ọlọ́run ṣe jẹ́ gẹ́gẹ́.
Bó o ní ṣe ń jẹ́.
Pàápàá Ọlọ́run lẹ́ẹ̀ ti ṣubú.
Bẹ́ẹ̀ ni. Má wá yùn ká.
Ṣé ẹ ronú mọ́ ni?
Ṣe é ro mọ́.
Bàbá.
Náà.
Gbogbo ẹ̀dá tí bá rí tó ní àṣeyọrí, ó ronú bó ṣe là ní.
Bẹ́ẹ̀ni. Ìrònú ni ó kọ́ ṣáájú.
Ẹ̀dá tí ò bá ti lápò ronú.
Náà.
Ẹ̀yin ẹ̀dínwó ẹ̀kan fún ní 10 million nísìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kí lọ́ọ́ fi ṣe yóò ní kí lẹ́ni fi ṣe.
Kí lẹ́ni fi ṣe.
Kò ronú kalẹ̀ pé tí n bá tiẹ̀ lówó mo ti ń ṣe kí ni.
Tí ń fi ṣe ní.
Ó wá bá lójijì.
Bẹ́ẹ̀ni.
Yóò kàn dá sínú náà ni.
Owó yẹn ò bá ronú lẹ̀.
Yóò máa ṣí èrè.
Náà.
ففي كل شيء له عبرة.
Fa innal fikra.
نعم.
Náà.
Kéèyàn ó lè ronú tẹ́ ẹ rí.
Náà.
Mabda'ul iradati wa talab. Ó nípìnlẹ̀ èròǹgbà.
Èròǹgbà.
Níbà ní sọ́gbọ́n bí sí ń ké.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀dá tí ò bá ti nírònú.
Tí ò ní.
Kò ní mọ ohun tó fẹ́ ṣe.
Kò ní mọ̀.
Kò ní mọ ohun tó fẹ́ ṣe láyé.
Kò ní mọ̀.
Ìrọ̀dà. Ó nípìnlẹ̀ èròǹgbà.
Èròǹgbà.
Ah, mo ti tó níyàwó.
Náà.
Ah, ó yẹ kí n wá sẹ́kọ́.
Ó yẹ kí òun lọ kọ́ṣẹ́.
Gbogbo ẹ̀dá tí ò bá ti ní nǹkan tó fẹ́ ṣe láyé.
Náà.
Ìrònú ni ò ní.
Ní òní.
إذا المرء كانت له فكرة.
Jẹ̀mọ́ ẹ̀ ní kíni?
Kíni?
Lára ló ti máa rò láti kékeré.
Bẹ́ẹ̀ni.
Àwọn yóò ṣe túká létá tí ó kèmí nìkan. Olóko lóko. Olódò lòdò.
Ó lodò.
Nbíṣẹ́ lọ bíṣẹ́.
Á lọ bí iṣẹ́.
Ń wá jí láàárọ̀, ó máa wo fíìmù. Mo kàn engage ara mi ni.
Nà.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ nìkan sí.
Ẹ nìkan ṣe o.
Àwọn tí wọ́n lọ bí iṣẹ́ wá fi dé nírọ̀lẹ́. Wọ́n tún wá bá ọ lẹ́nu pọ̀ ń gbá snooker.
Ọ̀sẹ̀ kú ilé ọtún dáhùn. Ọ béèrè kí náà mú bọ̀.
Ó wá dé wá ní bó ní.
Bó ni.
Já sí fún mi. Ẹni tó gunlé tó rùn pa ní ó fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ló láàrún njọ́ tí ń lọ wèrè ó ṣe tẹ̀lé.
Ọ ṣe tẹ̀lé.
Ẹnìkan wà dé yóò wá jí mi ní sáàrì nísìn.
Nà.
Bàbá táàfin sè sínú ní òye à. Kí ṣe pé ní dọ̀rọ̀ ní nǹkan bí ọ ni pé gbogbo ọ̀fà wa bó ṣe fẹ̀ tó yìí. Ọ̀rí bí tó ti lè rí owó láàárọ̀ yìí. Pé kọ́ ṣiṣẹ́ kọ́ tiẹ̀ kọ́kọ́ jàlùbáríkà ara rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Dandan ni kọ́ béèrè ni.
Àbí.
Ẹ jọ irú sàárà wo gan-an ni ká fún lówó?
Irú èwo?
Kí làwọn challenges ẹ̀ tọ́ ní?
Àbí.
Issues wo lọ nítọ̀ fi ń tọrọ jẹ?
Kí ni ń ṣe ọ́?
Ọ̀ ń bọ̀ owó gèlè irú ètí ọmọ ewé ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Gèlè sọ̀bọ́lọ̀ sọ̀kí.
Ọ̀wé.
Ọ̀ ń bọ̀ ó fẹ́ lọ tọrọ owó ọdún irun bí àkà. Irun kàn ọ́ níbàdí.
Mo dé mo wá gba nǹkan àwẹ̀ ni.
Ta ló fi sí lọ́dọ̀? Àsìkò ronú ni.
Kòrónú ni.
Jẹ̀mọ́.
Náà.
Àbùkù tí yẹn bá kàn mí tó ti lọ báárà tó bá fi àsìkò yẹn ṣiṣẹ́ lọ, iyì ni ó mú wálé.
Iyì ni ó mú wálé.
Yóò da fún ọ ìyá ẹni dáadáa ọ̀ní ṣòfò.
Àmín.
Wọ́n ń sígi ní sọ́mẹ̀lì. Wọ́n ń kó búlọ́ọ̀kù.
Ọ̀rọ̀ yín.
Wọ́n ń kó sìmẹ́ǹtì.
Ọ̀rọ̀ yín.
Olórí ọ̀la lórí ìhun orí òsì.
Orí rẹ̀ ń tàn.
Kò lè fi irú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ṣé máa ń rùn ni?
Orí rẹ̀ ń tàn ni.
Gbogbo ìyá arúgbó yìí alẹ́ tí ń ta nǹkan ọbẹ̀ nu wọn oníwò lọ́ọ̀kan yìí.
Àbí.
Ọyọ́ gidi. Ìyálé àfàbílálà. Ọyọ́ gidi. Àtẹ̀fọ́ yọ ọlọ́yọ́nù.
Bẹ́ẹ̀ni.
Léwu orí ń kiri ọyọ́. Ìwọ̀ kan wá jí ọ̀sára pẹ́ẹ́rẹ́. Àwọn lọ́bọ̀ yẹn ń sáàrì ara lé ìwà ní ntàjẹ́ máa jẹ́ gì.
Máa jẹ́ gì. Ó lóun lè tọ́. Òun ò lè tọ́ yọ́ ń tò òun Òun ọmọ ọlá.
Ó lóun ò lè tọ́ yọ́. Ọ̀nà. Bàbá sẹ́ ń tẹ̀lé mi.
Naam.
Àṣetọ́jà yóò dojúrú.
Tójó dojúrú.
Àìsírònú ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá ní tí òtún jẹ́ òsírònú ẹni kíni?
Kí ni?
Àwọn èèyàn ṣe mistake.
Náà.
Ẹ máa bùn ọ̀lẹ ní nǹkan.
Bẹ́ẹ̀ni. Àánú ọ̀lẹ́ máa ń ṣe.
Ẹ encourage ìwà bàjẹ́ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ àfàjọ. Ẹ wà ní kó má bàa kó jalè kí wọ́n pa.
Àbí.
N ta fi lè fún yẹn ní nǹkan.
Ní nǹkan.
Á rí kó gbé kò rí gbé.
Bẹ́ẹ̀ni.
Ó fà kò rí fà. Ẹ dákun ẹni tẹ́ ẹ jí láàárọ̀ tó ní ó dàbọ̀. Tó ní ẹ máa lọ bí iṣẹ́.
Ẹ máa lọ.
Ó dàbọ̀ ó wá dalẹ̀. Bọ̀bọ̀ bò lọ́wọ́ ẹ̀. How far?
Jalẹ̀.
Not too far now.
إذا المرء كانت له فكرة.
Abẹ́ ẹ̀gbọ́n tí ń wí ni.
Naam.
Mo ti lè kó lánàá.
Lánàá.
Mo dé mo ti ṣe wáàsí mẹ́ta lónìí.
Bẹ́ẹ̀ni.
Ìrònú kíni mo sì lè dàgbà sórí òsì. Bá a ṣe ń dàgbà sí bùkátà ọmọ ń pọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan wàá ronú yóò wá lọ aṣọ olòṣì yóò tó wá fi kándù gbógínì.
Bẹ́ẹ̀ni.
Kó tó lọ.
Kó tó lọ.
ففي كل شيء له عبرة.
Ẹ fi lọ sọrí uniform mi lọ́fà grammar school ẹ kọ́ fi kándù gbó báyìí tẹ bá lọ báyìí ara olòṣì lẹ́ẹ̀ ti rí yìí o níbi tí taṣọ olówó ti ń ró ẹ̀rí mi ṣe ń rún aṣọ mọ́ra látàárọ̀ ó wà sọ wá báyìí yóò máa rìn bí ẹyà bandage ga ọ̀nà pé ń jẹ̀jẹ̀ ọ̀fẹ́.
Ọ̀lẹ. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kó kinní kan dé nísìn.
Náà.
Wọ́n wà lọ́dún lẹ́nu náà lé lóúnjẹ. Àwọn fáin bàrà. Yà ni mi náà fẹ́ jẹ two rice. Kò ní dákọ̀ fùfú o. Alágbàkó. Kẹ́sì bá mi sọ fún mánéjà ògúnfe méjì.
Ògúnfe.
Àti fùkú.
Fùkú òsì.
إذا المرء كانت له فكرة.
Jàmá.
Jama.
Ẹ gbọ́.
Náà.
Wọ́n wà tọ́lá ìrònú kéèyàn ò lè rorí ni ó jí ọmọ tó tún fẹ́ nínú ayé.
Kò lè rò ó. Bẹ́ẹ̀ni.
Ẹ tí ì bá ronú kò ní mọ tó kàn.
Kò ní mọ̀.
Kódò lè máa ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò ní ronú ohun tí òṣèlú máa fowó sí ẹni bíi kíni.
Bí kíni?
Ìyẹn ṣe ti kóòkì mẹ́ta bẹ́ẹ̀ nù.
Gbogbo èyí ò ní máa yá lórí. Alóhùn lè jẹ fùfú 10 tán kàn bẹ́ẹ̀ tiẹ̀.
Tó bá jẹ fufu lórí 10 yóò àfọwọ́ gbá ikùn. Èyí wọ́n tún sẹ̀ lọ́lẹ̀. Ó sẹ̀ bẹ̀rẹ̀ oúnjẹ nù. Bàbá ẹ wá rí i pé gbogbo ayé rẹ̀ ó fi jẹun tán ni.
Fi jẹun tán.
Ẹ mọ tó kàn yín ọ̀dọ́.
Náà.
Àmọ́ sí pé ẹ̀rọ owó ni.
Náà.
Ọ̀sìn ọ̀kadà Ọlọ́run kí sáà ó wá rí 5,000 lójúmọ́. Ló bá kọrí pléètì kan ó lọ jẹ́ 3,500.
Náà.
Ó wá ṣe 500 kù etí ó fi repo lásùbà.
Repo.
Ó wá mú 1,000 lọlé.
Ó mú lọlé.
Ìwọ nìkan jẹ́ńjẹ́ ₦3,000. Ìwọ àtọmọ mẹ́fà ìyàwó kan kí ni 1,000 ràn?
Kí ló ràn?
Bàbá tí wọ́n ti ń gẹ̀ẹ́tì ẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni.
Simple arithmetic.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ tó kàn ní.
Ẹ mọ̀ ni.
Irú rẹ ló ń jẹ nǹkan nù màlúù. Imú ẹran, cow nose, cow tail, cow leg.
Ẹ bá ń wárù.
Irú. Wọn wá bó irú.
Ó bò fún.
Wọn ò bó fúnrú ẹ ìyàlọ́ jẹ kúbà wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn gbọ́dọ̀ jẹ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ kó wá fi àlùbáríkà tì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó kàn.
Ọmọ.
Wọ́n tún fún ọ nílé fámìlì ilẹ̀ fámìlì ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọkọ ta tiẹ̀.
Ó ta o.
Kó lọ ńlẹ̀ kó dowó. Ah, tọ́pìkì yìí ń sọ tí ó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹ mọ tó kàn. Ẹ nírònú.
Náà.
Gbogbo èèyàn máa sọ.
Ọmú.
Tòótọ́ wọn máa sọ.
Ọmú.
Àmọ́ ò tí ì san skul fíìsì ọmọ ti tiẹ̀. Aṣọ kó kàn.
Àsọkọ́.
Lọ sanwó ọmọ rẹ.
Lọ sanwó.
Ee, èmi ni wàá nira gíní tí gbogbo èèyàn mú. Sọmọ rẹ san owó iléèwé tí gbogbo èèyàn san. Faramọ́ kí wọ́n kú láàrin ẹgbẹ́ kọ́mọ rẹ máa bẹ láàrin ẹgbẹ́.
Láàrin ẹgbẹ́ tiẹ̀.
Tọ́ba ìjì ọmọ rẹ máa yé ọ̀fọ̀mọ́ ọlọ́mọ sọmọ.
إذا المرء كانت له فكرة.
Sẹ́ǹgbọ́n lálẹ́ yìí?
Náà.
N tó kó bẹ́ẹ̀ lómi ojú rẹ máa ran kojú.
Bẹ́ẹ̀ni.
Ah, èmi náà lè ra TV kẹ̀. Ọ̀ lè rà á.
Ọ̀ lè rà á.
Bọ́ ọ bá rà á yóò pàyàwó àtọmọ rẹ la. Ojú wo lọ́ọ́ fi wòran ìbànújẹ́?
Àbí.
Ọmọ rẹ ti pé 6 tí ó ṣe wòlímọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ti di ọ̀làṣùbà ó fẹ́ yẹ wòlímọ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ lọ́mọ rẹ máa dúró lẹ́yìn àgbo.
Bẹ́ẹ̀ni.
Yóò wá bàbá rẹ wáyé pé ìwọ náà sì wá.
Ọ̀sìn wá.
Wọ́n sì fẹ́ jèrè àwọn. Jàmá kẹ́ ẹ̀ máa rí nǹkan ṣe láàrin ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó kéré. Tọ́mọ rẹ wá fi lè rí nǹkan ṣe láàrin ẹgbẹ́ ọjọ́ alẹ́ rẹ bàjẹ́. Ẹ̀yin ti ra aṣọ ọdún nísìn.
Ẹ rà.
Ọdún tí ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti kó sẹ́sì.
Ó ti kó sẹ́.
Wo bàtà tọmọ rẹ ń wọ̀ ká.
Bó bó ṣe rí láàrin ọ̀rẹ́.
Ọ̀sán wo wáìkì ọmọ rẹ.
Ọ̀sán.
Ọ̀sán wo nẹ́kò.
Ọ̀sán.
Ọwọ́ ní èló la aṣọ ọdún ọmọ dádì ń wọ̀.
Ìwọ̀.
Nfẹ́ ti jẹ́ nkárí ọdún kan.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wà lójú ẹ̀gbọ́ tó tó yòyòyò lẹ gbàgbọ́.
Lẹ gbàgbọ́.
Ẹ̀ gba ayé ọmọ gbọ́. Wọ́n ń gbọ́ nísìn.
Wọ́n ń gbọ́.
Bàbá sí wọ́n ń gbọ́. Ṣé ẹ tí wàá rí pé wọ́n lápò rònú?
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọ̀dọ́ tó ń sọjọ́ bí. Ọwọ́ á fi 250, 250,000. Ọ́fíìsì kínní.
Ọ́fíìsì ọjọ́ bí.
Wo ibi tí ìyá rẹ̀ ń sùn.
Wo ibi tí ń sùn.
Gbogbo mùsùn àdúgbò ìbẹ̀rẹ̀ tí wọ́n máa pa ọ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí wọ́n jẹ ìyá rẹ̀.
إذا
Ó wá ló ń fẹ́ sọjọ́ bí. Fọ́tò kí ni ẹ máa yà kalẹ̀?
Photoshop.
Ó wá lọ yà yín o.
Ó lọ yà á.
Ó wá ru kòkò. Àbọ̀tọ́ náà lọ́ọ́ rù kẹ́ àyè rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ló gba DJ ní dààmú àdúgbò.
Ee. Ó tó ti ń jó tí ò ní jẹ̀mọ́. Onìkan wá ń jó ní ìtàkùn rẹ̀ ní bá jó.
Kò rẹ́ni bá a jó.
Jíjó yàkáwò. Pàǹlàṣẹ́gi ṣáìṣáìṣáì. Wá kún obìnrin kan, obìnrin ọ̀bùn ọ̀bùn.
Ó wá kún ọ sọ́dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá ń jó.
Nana.
Nọ́ọ̀sì tàn yàn lórùn bu àdúgbò.
Nana ń gbé kéèkì ya káàkiri orí ọ̀kadà.
Kéèkì ẹ̀ bàrẹ́ iṣẹ́ kéèkì ẹlẹ́bà.
Ẹ̀.
Ẹjọ́ bọ́ọ̀lù ẹ̀rí fùfú tó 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 tó.
Bẹ́ẹ̀ni.
Kéèkì rọ kéèkì wánú àbẹ́bà.
Aláìgbọ̀rọ̀.
Jàmọ́.
Náà.
Dákun, owó tó o fẹ́ fi sọjọ́ bí hùn tó o kó jọ tí ẹ̀ wo tí ó dùn mọ́yàwó rẹ̀ kọ́ fún un.
Náà. Kọ́ fún un.
Ẹ̀yin ọ̀dọ́ tí wàá ká sọjọ́ bí nísìn.
Ẹ̀.
Àwọn ọmọge náà ń sọjọ́ bí.
À ń ṣe.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lọ́kọ. Èyí tó ṣe léèsì sọ rẹ ni pé ọ.
Bẹ́ẹ̀ni.
Ọ ní kandidéètì dì sí.
Ẹ̀.
Wọn àyà fọ́tò lórí àmọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ pọn mi ta ni.
Ẹ̀. Agbẹ́fèrè wa ń dájí. Àti ń gángan.
Àwọn adé ń dájí.
Ní dájí.
Àwọn agbẹ́lùdé.
Ẹ má jẹ́ orí yín o, ẹ má jẹ́ orí yín o. Abẹ́ ṣe surprise ni.
Surprise, ah, ọtí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ tí wọ́n ṣe.
إذا المرء كانت له فكرة.
Àwọn alójú wíńdò rẹ̀, àwọn alùlù, ó wá bòde pẹ̀lú skẹ́ẹ̀tì lásán, ó wá ń sunkún. "Ah, ẹ̀jọ̀ mi lójú, ah, orí rẹ̀ yí."
إذا المرء كانت له فكرة.
Bàbá Ọláìwọlá.
ففي كل شيء له عبرة.
Jama.
Jama.
Tó bá tẹ̀lé mi ní junction yìí, ọ ní Allahu Akbar.
Allahu akbar.
Ọ wí dáadáa.
Allahu akbar.
Ọ tún wí tó.
Allahu akbar.
Bàbá.
Bàbá.
Bàbá ní pópó.
Bàbá ń pópó.
Lára kéèyàn oníròrí ni kọ́ mọ ẹni tó bí ọ.
Kọ́ mọ̀ ọ́n.
Kọ́ mọ límìtì ẹ, mọ ẹni tó bí ọ.
Mọ̀mọ́ ẹni tó ń ṣe.
Màmá rẹ kọ́ ní kiri ewé ẹran yìí ni.
Àbí.
Bàbá rẹ sì lọ sọ́lé nílé.
Bẹ́ẹ̀ni.
Ó wá lọ fẹ́ dáràn. Tẹ́ bá gbowó oṣù ọdún 6 kò tán gbèsè tó fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó ronú ká, mo fẹ́ mú dáàdì mi kò lẹ́nu géètì. Mo fẹ́ kí màmí ò kiri ọjà burúkú ká mọ́. Èmi náà tó ń dùnú ayé rẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ wá dáràn.
Lọ dáràn.
Ọmọ rẹ tó wá ń tú síkẹ́ẹ̀tì ní ọlọ́pàá. Bí mo ṣe mọ náà ní ọlọ́pàá, ẹ ṣàánú mi.
Ẹ ká lọ wá
N ò dáràn rí. Èló ni wọ́n fẹ́ wá tíyà rẹ fi wá ń sun ní ọlọ́pàá pẹ̀lú rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mẹni tó ṣe, ìwọ ló yẹ kó máa di ọ̀bẹ ká. Èèyàn lọ lè dù ẹ̀ pẹ̀rẹ̀ rí lẹ́yìn fún rọ́dùn.
Bẹ́ẹ̀ni. Òkà àlùsáré gbogbo ẹ̀ ọwọ́ rẹ̀ wọ́n.
Ṣé wọ́n ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
À ń gbọ́.
Kápẹ́ lọ́mọ mẹni tó ṣe ni.
Náà.
Sóyẹ kó lè dẹ́bu ọ̀kadà.
Àbí.
Ah! Ọmọ ronú ẹni ó bí ọ.
Ọ̀rọ̀nù.
Ìwọ lọ́wọ́ fọ̀kadà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Tó bá di ẹ wá gbé mi.
Àbí.
Àṣírí bàbá rẹ ó sì tú.
Ẹ wọ́n tún wá ń wo èéfì ọ̀kadà lẹ́yìn.
Èló ni kí ẹni kí bàbá rẹ mú wa ní ọmọ ìfẹ́ pa mí.
Wọ́n fẹ́ pa mí.
Ọ̀ tiẹ̀ wá ronú kí màmá rẹ ò jèrè bàbá rẹ. Tó ikú ìwọ tó gbójúlé náà ni.
Allah.
Bàbá Láìwọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò mọ ọmọ ẹni tí ń ṣe oríire òpè ni.
Bẹ́ẹ̀ni.
Náà látún kọ̀ntínú lọ́la.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ yìí mo fẹ́ fẹ́ lójú fún yín.
Bẹ́ẹ̀ni.
Kẹlẹ́ mọ̀ pé Ọlọ́run ò ṣe yẹn nìkan ò ṣe yẹn lẹ́ ń ṣera yín.
Ẹ̀yin lẹ́ ń ṣera yín.
Níbi àìnírònú.
Ẹ̀.
Ọmọ ẹni tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ń ṣeré bẹ́kùnbẹ́kùn.
Bẹ́kùnbẹ́kùn.
Èló ni ẹ papamọ́ fún ọ?
Ẹ̀.
Èló?
Èló.
Ọba tí tú ọmọ ìyá rẹ mọ fẹ́ wú orí ìṣe bí kò fẹ́.
Àbí.
Yóò pọn mi gòkè kẹta.
Ẹ̀.
Wọ́n tó sì bí lọ síbi jayéjayé. Lọ dín irun kólókóló.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dá irun.
Ọ̀dá irun.
Ìwọ náà ń ṣe pátá ládùúgbò.
Ẹ̀.
Ọ̀ lè wá ló wá sùn mọ́ torí ọ̀ẹ̀dẹ̀ yín ò ṣe é fi hàn yàn.
Kò ṣe fi hàn yàn. Ọtí lajú ju ọ̀dẹ yín lọ.
Ejò ìdẹ yín lọ. Ọ̀ wá ronú pé ilé ẹ̀bì tí ìwọ lọ kọ́ lọ́jọ́ alẹ́.
Òṣìṣẹ́
Ó fẹ́ mú ìyá rẹ kó mi kó mọ ìyàgbẹ́sẹ̀ sí àgànà. Ọ̀ ronú ẹ pé ṣé bí ìyá ò ṣe bá kú ni. 75, 78 to 80.
Allah. Allah.
Ọ̀ fún mílíkì kan rí dòní.
Dòní.
Ìwọ náà wá ní kó máa ṣe rálì àbí kílẹ̀ máa ṣe. Ọ̀wá ń dẹ́bu ọ̀kadà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ju bá ṣe mọ lórí ọ̀kadà ń lọ. Bí nǹkan bá ṣe ọpẹ́rẹ́ gbogbo ràn yín dáràn. Ibi tá a ti bẹ̀rẹ̀ lónìí nù. Ẹ lọ kọ́lẹ̀ ọjọ́ 5 la fi tú ìrònú.
Ọ̀ sì gbọ́dọ̀ má wà.
Bẹ́ẹ̀ni.
إذا المرء كانت له فكرة.
Aláìníròrí.
Aláìnírònú ọmọ bàtà kónkó ń kà. Ìwọ tí ìyá rẹ̀ ń ta pure water létí ìrònà.
Bẹ́ẹ̀ni.
Buy pure water, buy asala, buy soborobo, buy ìrèké.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó bí ọmọge inú tí wọ́n lọ́nbọ̀ dí o.
Allahu Akbar.
Ìgbà tí ìyá rẹ̀ tó tọ̀ lè jòkó tì.
Tó lè jòkó tì.
Oge rẹ̀ kọjá kó bá kiri pure water.
Bẹ́ẹ̀ni.
Táyọ̀ ọkùnrin bá fẹ́ gbọ́n.
Tẹ̀fẹ́ gbọ́n.
Ọmọ tí ò tijú sẹ́ ìyá rẹ̀ ni lọ́mọ fẹ́.
Ní ẹ lọ fẹ́ ọmọ ẹlẹ́pà.
Ee, ètò dúró tí ń ta dòdò kiri o.
Tó dúró. Bẹ́ẹ̀ni.
Wèé tó sọ̀rọ̀ ǹjọ́ mbẹ́. Ọmọ tó lè dúró títì láti tajà tó bá rẹ̀ ní kẹ́ yóò gbọ́ràn.
Bẹ́ẹ̀ni, ọmọ yẹn lẹ́fọ̀ọ́.
Irọ́ ní kí gbogbo àwọn yòókù tán kan tán fake like fake. Wọ́n gba ayé rọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gba ayé rọ. Tẹ́bá ní afẹ́wọ́ wa ní nínú dáàdì mi ò sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Èyí wá jẹ̀wọ́ ọkùnrin náà. Ó lànà mi lọ́dọ̀ nígbè bàbá rẹ̀ ń kọ̀pẹ́ lọ. Ọ̀ sì ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, lọ́nà Kútọ́nù. Kò sí Nàìjíríà lóòótọ́.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Ọ̀rọ̀ Anábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá ń dún jákèjì ẹ̀.
Náà.
وأخلص مدحي للنبي محمد.
Tí n bá fún yìí yóò sọnù. Bọ́ọ̀ bá fún mi padà tó.
وذريتي من النبي محمد.
Bàbá mo fi àgbà ní pópó.
Bàbá kì í.
Mo gbé tànàbì láti inú oyún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n request fún. Mo wá ní làásọ̀ tá a fi parí àwẹ̀.
Táyì parí àwẹ̀.
Bí táwa bá dé báyìí kò tí ì má rí náà o.
Kò ì má rí o.
Àwọn ti dọ́dọ̀ Àdíjà.
Bẹ́ẹ̀ni, wọ́n ti ríra wọn.
Ẹ̀ẹ̀mejì ló lọ sáàm tí ò fi lọ mọ́.
Náà.
Àkọ́kọ́ yìí náà ni bàbá ara ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa ń lọ.
Wọ́n lọ.
Mo ti débi tó mi ti kún ojú ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Níjẹta.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àṣírí òun làná bì fún wa. Ẹ̀ ń sà. Wọ́n ń sà bàbá.
Wọ́n ń sà.
Tí mo fún inú àbí.
Bẹ́ẹ̀ni.
Mélòó mo ní ẹ máa sà? Ẹ làlùbáríkà.
Àmín.
هل في الورى مثل النبي محمد؟
Ẹ gbé fún ànábì.
ما في الورى مثل النبي محمد.
Bàbá ní kókó.
ما في الورى مثل النبي محمد.
Onítọ̀ kéyì ń púrúfẹ̀ fún ọ lálẹ́.
Náà. Bẹ́ẹ̀ni.
Ànábì ni ẹ̀ka lọ.
Ẹ̀ka lọ.
Àwọn méjì bá yarí.
Naam.
Ẹ̀gbọ́.
Naam.
Ẹ̀gbọ́. Àdàwí yìí wà nínú wọn. Tọ́wọ́n ní rọ́bì ẹ̀sìn àdàwí yà ìran kan ní jẹ́ bẹ́ẹ̀.
Ìran kan ní.
Ìran kan ní.
Ìran ní.
Àwọn méjì wọn yarí.
Wọ́n yarí.
Abu Jali.
Naam.
Tí ò gba tànábì.
Tí ò gba tànábì.
Olórí ẹbí ibú. Hal.
Àgbàsọ.
هل في الورى مثل النبي محمد؟
Alábàájánásí Imam Abdulmajid.
Bẹ́ẹ̀ni.
ما في الورى مثل النبي محمد.
Òun náà máa fọ yóò máa Yóò máa òun máa jó.
Bàbá kì í. Bàbá kì í.
ما في الورى مثل النبي محمد.
Ọ̀gá owó lọ̀gá. Jẹ̀mọ́ ẹni náà.
Naam.
Kódà gbogbo tọ́lọ̀ ń dá kò sírú ànábì.
Kò sírú ànábì.
Ní ẹ bá ń lọ.
Wọ́n lọ.
Ànábì kúrò níbi omi tẹ́ báyìí.
Ó kú omi.
Àwọn akẹ́bẹ́ tí wọn ò rin ìlàtà ànábì fáwọn.
Wọn ò rin.
Àmọ́ àwọn náà ò parun.
Èèyàn ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà wàá bọ́ sínú omi.
Wọ́n bọ́ bẹ́ẹ̀.
Bisimilayi wa bilayi, bisimilayi wa bilayi.
Allah.
Sẹ́ẹ̀rí omi tó kún tó mú yàn dórí, ó kàn wá déédéé kókó ẹsẹ̀ wọn ni.
Tó mú yàn dórí.
Wọ́n bá lọ.
Wọ́n lọ.
Abu Jali fọwọ́ bólẹ̀.
Ó fọwọ́ bólẹ̀.
Wọ́n tún wá ń lọ.
Wọ́n lọ.
Alifili wàrà.
هل في الورى مثل النبي محمد؟
Ọlọ́run o.
Ọlọ́run o.
Gbogbo elénìní.
Elénìní.
Ọlọ́mọdé òun lágbára lórí wa.
ما في الورى
Táwọn ọ̀rẹ́ dára kọ́ sọ bẹ́ẹ̀.
مثل النبي محمد.
Elénìní ọlọ́mọdé borí wa o.
ما في الورى مثل النبي محمد.
Abu Jahali.
Àmín. Abu Jahali.
Àgbà olórí ibú.
Àgbà Bẹ́ẹ̀ ni.
olórí ibú àgbà. Ó ní àá, ó sì lè ṣe pé ọmọ ìlú lọ́n gbé karama fún.
Àá, ó sì jọ́ ọmọ Bẹ́ẹ̀ ni.
Ó lóun ó sì rí pé òun pa. Jàmá.
Jàmá.
Kò sílé tí ò ságbà bú.
Kò sí o.
Àdúrà ní ọjọ́ pọ̀.
Ní ọjọ́ pọ̀.
Gbogbo ọ̀tí bá má pìlẹ̀ rẹ náà kí o fẹ́ kó dáa fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ lọ ní mọ́sálásí sàyẹ̀sà. Ìyẹn ṣe pàǹtí tí oríire káàkiri àdúgbò wọn gbọ́n dànù.
Àbí.
Nítorí tó bá ti dáa fún ọ kò sí erékeré mọ́.
Kò ṣeré mọ́ o.
Ìta rẹ ní ọjọ́ jẹ́bi tó ti máa nájú wọ́n pa ọ́. Bàbá kódà kò sí ọ̀rẹ́kọ̀rẹ́ mọ́.
Náà. Bẹ́ẹ̀ ni.
Ibà ṣerú yín tá ti wúlò nù ayé báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ta ni bá da nǹkan pọ̀?
Àbí.
Ẹnìkan ló ń kọ́lé ń jó ni kí n wá lọ wò ó. Mo ní dọ́tọ̀ bá sí ní wà.
Bẹ́ẹ̀ ni.
Térò pọ̀.
Ah,
Èmi-
Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Náà.
Ìgbẹ́rùn jèèyàn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó ti gbé sókàwé kalẹ̀. Ìwà fún olójú kòkòrò.
Eh,
Ìyẹn náà wá ṣàdúrà sílé ìwọ nìkan ni ọ wá. Ń sì wá gbé ní 4:30 ń dájí.
Ah.
Olódà bá wọn tiẹ̀ ní fura.
Bẹ́ẹ̀ ni.
Máa lọ.
Máa lọ.
Bàtà rẹ létí sí tí wọ́n fi mọ̀ pé ọ ti kú dànù.
Bẹ́ẹ̀ ni.
هل في الورى مثل النبي محمد؟
Baba. Mo ní sọ ọgbà pé kò síbi tí yóò sọ lọ, ó lọ ń gbà. Òun mọ̀ sí bí yóò sì máa gbà lọ.
Bẹ́ẹ̀ ni.
Ń wá o. Èmi ò wá o.
Bẹ́ẹ̀ ni.
Ń sì wá wá.
Àbí.
Ìgbà tí Mùsùlùmí bá ipa gùn tán, gbogbo ilé ò tají.
Bẹ́ẹ̀ ni.
Njọ́ tó bá sí ilé pé gbogbo ayé kájọ wá sí.
Pé gbogbo ayé.
Ìwọ ni ẹ̀yin nìkan ni ẹ wá.
Rárá o.
Kí lọ́ọ́ fi ní envelope wọ̀bìà ló pa àfà mi.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́gímọ̀ lọ́rùn kò lè mímọ́.
ما في الورى
Lásìkò àwọn alápàtà yìí.
مثل النبي محمد.
Olùwọ́ náà gbọ́n.
Lọ́gbọ́n.
Gbogbo obìnrin tí ìyẹn kọ́kọ́ fẹ́ rí láyé.
Ẹ̀.
Ìjọ àkọ́kọ́ tí wọ́n bá ń lọlé ọkùnrin wọ́n á mọ̀ rẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sẹ̀ yọ̀ lọ.
Ọyọ́ lọ. Ọwọ́ ọtí.
Ìpa wa ká ọ.
Ẹ̀.
Wọn kì í ya alánà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ni ò dọ̀ọ́lù?
Ẹ̀, ọ̀rẹ́ rìn lọ sunkún dé.
ما في الورى.
Kí ló pa lẹ́kún?
Kí ló fojú tó pọ́n?
Kí ló pa lẹ́kún ọmọ?
مثل النبي محمد.
Ah, ó dà ń sọmọ ẹ̀ yóò má nàbì ni.
ما في الورى مثل النبي محمد.
Ní ẹ bá ń lọ.
A lọ.
Bàbá olórí ibú yìí, Abu Jahali.
Jali.
Olòfò.
Náà.
Kò kú dáadáa, ẹ gbọ́ lónìí.
Kúkú dáadáa.
Ó wá sáré.
Ó sáré.
Ó kún àjọ tiẹ̀ kú lára nàbì. Ó wá sáré lọ wájú. Ẹni kí ló lọ sí?
Kí ló lọ sí?
Kànga kan bẹ, onìkan lẹ kàn lójú ọ̀nà tẹ́fi dé sáà.
Allah.
Ó wá mú mi, ó tún wá pọn déédéé omi tí ó mú tí ó lọ.
Tí ó lọ.
Pẹ̀lú ọmọ títí ẹ̀.
Pẹ̀lú ọmọ ẹ̀.
Ń wá lọ ru àpáta.
Náà.
Wọ́n fi ń dí kànga.
Wọ́n fi ń di.
Ó fi yẹ̀pẹ̀ dí.
Ó fi di.
Ọmọ yìí rẹ ní kí ló dé?
Kí ló dé?
Ó lóun fẹ́ ànábì ibi tí ó ti mú mi náà ni.
Ibi tí ó ti mú mi nìyí.
Àtàwọn Bani Quraish.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Hashim, Bani Hashim.
Àwọn yòókù rẹ̀.
Tí a bá dé àwòládùn Hashim.
Bẹ́ẹ̀ ni.
Tí a bá dé.
Tán dé.
Wọn ò ní rí omi mu, òǹgbẹ ni ó pa wọn.
Ló pa wọ́n.
Bọ́ sẹ́yìn àgbo.
هل في الورى مثل النبي محمد؟
Jẹ̀mọ́ ẹ̀ ní Sẹ́ni pé ìkà ń dààmú.
Náà. Bẹ́ẹ̀ ni.
Kó tó wá àpáta ká.
Kó tó wá kí.
Kó tó mọ òru kó tó lè kúnnú kànga.
Kànga.
Bàbá kànga kànga.
Kànga.
Kànga ọ̀dọ̀ wọn sì ní kẹ́ tó kan omi.
Kẹ́ tó kan omi.
Ó wá bẹ́ wulẹ̀.
Ó bẹ́ wù.
Bàbá àgbàlagbà. Àgbàlagbà nífà.
Bẹ́ẹ̀ ni.
Bí wọn náà ti ń dààmú. Torí ọmọ ọlọ́mọ sàrí lọ́tí ó ti lọ́lọ́kadà tiẹ̀. Hello, wá gbé mi.
Wá gbé mi.
Ń kojú bọ̀ gbó lọ́nà ẹ̀jọ̀ parẹ́ sọ́nà ni. Ló bá lọ.
Ó lọ.
Ló bá dì.
Ó di.
Ó wá fi ọmọ rẹ̀, ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó fi lọ́lẹ̀.
Ó fi lọ́lẹ̀.
Ó ní dákun wo ẹ̀sìn tà nábì ó sè. Àtàtì ń bá a bọ̀.
Bá ń wò ó.
Gbà ẹ̀sìn tó lè sáré jù ni.
Bẹ́ẹ̀ ni.
Wá fún mi ní ìrò níwájú.
Wá fún mi lábọ̀.
Ó fọmọ lọ́lẹ̀.
Ó fi lọ́lẹ̀.
Ní a bá débẹ̀ ànábì tí ò lórí. Wọ́n á ń pè bolẹ̀ láti mú Àwọn á ń ṣe rànràn.
Bolẹ̀ láti mú mi. Ibí náà ni.
Wọ́n ní bo ni.
Ibí ni.
Wọ́n ní bí. Ó kàn ka ẹsẹ̀ mẹ́rin, ó ní bí ni.
Ibí ni.
Ó bá wò báyìí. Ó ní bisimilayi wa bilayi alhamdulilayi. Nígbà tí èwì dórí 30 báyìí.
Náà.
Àpáta sì ń jáde fúnra rẹ̀.
Ó jáde fúnra rẹ̀.
هل في الورى مثل النبي محمد؟
Ẹ dákun, ẹ gbé fún ànábì.
ما في الورى مثل النبي محمد.
Ee.
ما في الورى مثل النبي محمد.
Ee. Ọlọ́run lálẹ́ ibi tí mo bá wà sí dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tí wọ́n ti dè mọ́lẹ̀ lára wa, Ọlọ́run tó jáde padà.
ما في الورى مثل النبي محمد.
Tá a bá rí ní ojú àgbo yìí, ẹ̀ tẹ́ ti chain ẹ̀ dáhùn, Ọlọ́run bá tú lẹ́lẹ̀.
ما في الورى
Wọ́n fún kàkúyúdí.
وفك قيودي يا رحيم برحمتي.
Ee. Bàbá ní kókó wà á tí fún wa.
وآتف علي يا توف مجملا.
Ẹ wí dáadáa.
وآتف علي يا توف مجملا.
Mo tí a ti rì.
Tó ti rì.
Tí a ti fi dí kànga pa.
Tá ìdí pa.
Nǹkan ń fò jáde ni.
Gbogbo ẹ̀ ń fò jáde.
Gbà tó wá débi tó ó já yẹ̀pẹ̀ jáde tán.
Náà.
Àpáta jáde tán.
Ó jáde.
Ọlọ́ni kò tí ì tó, omi máa ru.
Omi máa ru.
Wọn ò tiẹ̀ fọ, wọn á pọn mi mọ́, omi máa ru jáde.
Máa wá ta fúnra rẹ̀.
Ànábi èmi.
Èmi.
Èmi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ mọ̀ mí ni.
Ẹ.
Ah, alifili wàrà.
هل في الورى مثل النبي محمد؟
Jama.
Jama.
Abbas.
Náà.
Àti Sidi Hamza.
Hamza.
Àwọn gbé ànábì sókè.
Wọ́n gbé sókè.
Ẹni ah.
Ọ̀tún tẹ̀lé.
Ah.
Ọ̀tún tẹ̀lé.
Ọmọ rẹ̀ sì gba yìí.
Náà.
Ọmọ àbúrò rẹ̀ gba yìí.
Ó gba yìí.
Ó ṣe kò kíní ní kíláàsì.
Náà.
Ìyá rẹ̀ wá ní ah, ọ̀jẹ̀ tó da ó ní kí ló ṣe tẹ́nìkan ò ṣe.
Kí ló ṣe Bẹ́ẹ̀ ni.
Ọmọ rẹ̀ ò ṣe rú ẹ̀. Ọmọ tiẹ̀ ò ṣe.
Kò ṣe ni.
Tẹ́nìkan ò ṣe náà nù.
Ah, Bẹ́ẹ̀ ni.
Inú rẹ̀ ò dáa. Àṣà pa ànábì ó ní upper hand. Àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ lọ́nà àwọn àgbè.
Bẹ́ẹ̀ ni. Wọ́n gbé.
Ha, ọ̀kàrẹ̀ ọmọ gidi. Jàmá.
Náà.
Bí tí ò bá ti yàn fèyí tó yàn sí yàrá.
Fi ṣe yára.
Pé ọmọ wa ni. Pé mọ́ra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa la bí èjì.
Bẹ́ẹ̀ ni.
Àwa la bí bàbá ń kókó.
Bẹ́ẹ̀ ni.
Pé mọ́ra rẹ̀ pé.
Pé mára.
Torí ọtí ìbí tiẹ̀ tí ó yàn. Ọ̀tẹ̀ òjọ́ ọmọ rẹ̀ ó ní láárí.
Òjò níláárí. Ọ̀fọ̀tẹ̀ kó bọ́mọ rẹ.
Ẹnìkan àti bá mi sáré gbọmọ ní shut up, kí ni wàhálà rẹ̀?
Àbí.
Sọ̀rọ̀ fẹ́ bírù mi ni.
Àbí.
Ó lá jáde bẹ́ẹ̀. Wọ́n bá jáde bẹ́ẹ̀ náà. Kọ́sọ̀ fọlọ́n kó mọ yọrù mi ní ọmọ rẹ̀.
Kà sí ọ̀nà.
Kò lè wí o.
Kò léwì.
Ní a bá pọn omi tán.
Ọ̀pọ̀n.
Kò tún dúró o.
Kò dúró.
Bàbá burúkú yóò ṣe kí ni?
Kò dúró.
Ah, ẹ dáhùn.
Kò dúró.
N bá tún lọ níwájú.
Ń lọ.
Ọmọ rẹ̀ wá lọ bá a.
Ó lọ bá a.
Kó tó di pé kànga tiẹ̀ wá sun omi. Ẹ ọ ti sun omi tán.
Wọ́n wá lọ bá.
Ó dọ́dọ̀ ẹ̀.
Ó ní kí lọ rí mú wá? Á, ọmọ ni mo rí nǹkan mú wá.
Bẹ́ẹ̀ ni o.
Ó lẹ́nìkan ní bá ọmọ sọ̀tà kó sórí rẹ̀.
Ah. Èwo ló ń wí?
Ó ní kí lọ rí? Á, olójú yìí lọ sà.
Ah.
Á, ojú tì í lónìí sá o.
Ah.
Ẹ̀tẹ́ tààrà gan ni o.
Ah.
Ọmọ yẹn dé bẹ́ẹ̀ báyìí. Ó wí tí máa wí.
Ó wí.
Omi sun ni.
Bẹ́ẹ̀ ni.
Àpáta fò dànù.
Ó fò dànù.
Á, ní kí ni? Ní ẹ̀tẹ́.
Kódà àwọn ológbà kànga.
Òun ẹ̀ má wulẹ̀ yọ mí lóko ẹrú mọ́, òun lọ fúnra mi.
Bẹ́ẹ̀ ni.
Ọba ní kò ní dáa fún ọ.
Kò padà lẹ́yìn.
Ntọ́ mú wáyé ó darí lóró yìí.
هل في الورى مثل النبي محمد؟
Mẹ́ta ni mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tẹ́ bá fẹ́ kí n sọ keje Yorùbá nàbì.
ما في الورى مثل النبي محمد.
Inú mi sì ń dùn.
ما في الورى مثل النبي محمد.
Bàbá, bàbá, bàbá ní pópó.
Bàbá ń pópó.
Jẹ́mẹ́ ní náà.
Náà.
Wọ́n bá tún lọ.
Ó lọ.
Ẹni kí ni lọ sí?
Kí ni lọ sí?
Ó fẹ́ lọ dè tọ́ọ̀gì fún ànábì lónìí.
Náà.
Kí wọ́n ṣe é léṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó wá débi igbó kan. Ẹ gbọ́.
Náà.
Igbó yẹn àfáàrín àwọn ejò burúkú ńláńlá ní ẹ ń gbénu igbó.
Náà. Náà ń gbé bẹ́ẹ̀.
Àwọn ejò tó le. Sẹ́fọ́ ṣe dẹnu gbọ́n báyìí?
Tó dé bẹ́ẹ̀.
Tó dẹnu gbọ́n báyìí.
Náà.
Ejò kan bẹ wọ́n ló tó igi dàbídùn.
Náà.
Ó kàn bóde ní.
Ó bóde.
Bí ràkúnmí rẹ ṣe gbé ẹ sókè báyìí. Ejò kankan ní gbọ̀n. Bàbá olórí ibú ìjà wọn báyìí. Ó dá ní apá ni.
Náà.
Ó yẹ ní buri àfà.
Náà.
Ó bá dákú.
Ó dákú.
Ó wá jí.
Náà.
Ó níbi tá a ti ṣe kàfà nàbì gan ni.
Ibẹ̀ ni.
Sẹ́kó ti ṣubú mẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó kan lẹ́yìn, ó kan lápá.
Ah. Ejò yóò yẹ.
Ó ní ibi yóò gbà bíi náà.
Bẹ́ẹ̀ ni.
Ó wá sọ fọmọ ẹ̀yìn rẹ̀ tó lóun ti wó lulẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ń bọ̀.
Ń bọ̀ o.
Ó sì ní wọ́n ti ṣáájú. Sọ níbi dédé ibi tẹ́jọ́ wọ́ lọ.
Tẹ́jọ́ wọ́ lọ.
Tó bá ti fẹ́ kọjá lẹ́kọ̀ọ́ mọ́kọ́tọ̀.
Lẹ́kọ̀ọ́ mọ́.
Kọ́ wa sá. Yóò rò pa ànábì ló lẹ́kọ̀ọ́.
Yóò rò pé òní. Lẹ́kọ̀ọ́ méjò yẹn.
Àbí sọ yìí dọ̀la ni.
Rárá o.
هل في الورى مثل النبي محمد؟
Bàbá. Bàbá ní gbogbo ẹtí ní sọ àbí?
Bẹ́ẹ̀ni.
Èyí lẹni sọ o.
Bẹ́ẹ̀ni.
ما في الورى مثل النبي محمد.
Ìwọ náà ti ń gbọ̀nsẹ̀ láti sìn. Ìyá Abdullahi, wọ́n tó ń gbọ̀n ẹsẹ̀.
ما في الورى مثل النبي محمد.
Àwa jogún rẹ ni. Kì í dúró. Àwọn tí máa ń yọ̀bá níbi tí lọlé. Àwọn adọ́nà.
Wọ́n dọ́nà.
Àṣẹ́nu àtà tó ń jọ ń bọ̀.
Náà.
Abuja lè tún lọ́mọ láàrin wọn náà.
Ó lọ́mọ láàrin wọn.
Rọra máa sọ̀rọ̀. Ọ̀tá rẹ lọ́mọ lọ́dọ̀ rẹ tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ní a bá ṣe mítìn.
Náà.
Pé báyìí ṣe ń lọ ẹ̀yẹ káwọn yẹn tí ó ṣáájú.
Bẹ́ẹ̀ni.
Pé káwọn fẹ́ kan yẹn Abbas.
Káyàn.
Kó máa líìdì àwọn lọ.
Kó máa lídìí wọn lọ.
Àbí sí ìdè Hamza.
Àbí Hamza.
Torí àwọn méjèèjì àwọn ní Alu Safa wal Marwa.
Náà. Bẹ́ẹ̀ni.
Nínú ogún wọn àwọn náà máa mójútó Safa àti Marwa.
Àti Marwa.
Ó dáa. Inú Abbas bá dùn. Ànábì dẹ́ dúró.
Ẹ dúró.
Ọ̀nkù mi. Kí lẹ fẹ́ ṣe?
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ ṣáájú.
Ẹ ṣáájú.
Ó lẹ́ẹ̀mọ̀ pé wọ́n tàn yín ni. Onígbó tá a fẹ́ wọ̀ Mo rí pa burú òṣèlè ń bẹ̀.
Tá a fẹ́ wọ̀ yìí. Allah.
Ẹ ka ẹ jẹ́ ń ṣáájú.
Ẹ jẹ́ n ṣáájú. Sallallahu alayhi wa sallam.
Bó o la sí.
Náà.
Wọ́n lájà oníyàn rí. Torí wọ́n lọ mọ rí tó wà níwájú.
Tó wà níwájú.
Ọ̀ sì mọ rí tó wà ní.
Ẹ̀yìn.
Láti kéke lànà mi ti navigate. Ó dáa náà. Ó bá ṣáájú.
Ó ṣáájú.
Sẹ́yìn bó ṣe dẹnu igbó yẹn báyìí.
Tó débẹ̀.
Ọmọ ọ̀dọ́ tó ti plant kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gáò.
Balẹ̀kọ̀.
Ó bá fin ejò níran.
Náà.
Ejò bá ń kó wọ̀.
Ó kó bọ̀.
Orí ànáyè báyìí, ó ya ẹnu báyìí.
Náà.
Ràkúnmí ànábì ka ẹsẹ̀ sókè òfẹ́ sọ ànábì ní dúró.
Ta ló rò kó wà lẹ́yìn rẹ̀?
Àbí?
Ejò.
Ejò.
Sí èmi Muhammad.
Bó lọ wá ń sá lọ.
Ẹni bá kọjú sẹ́jọ́, ó lọ sí àgbákò lónìí.
Ah, ọ̀sìnrìn lónìí.
Ọ ti ń bú yàn jẹ ti pé ọfẹ́ sí yàn bù jẹ.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ̀lù ọmọ mi ọ̀hún kí Muhammad ń bọ̀.
Ọmọ.
Wọn ò tí ì sọ fún ọ pé ń bọ̀ àbí.
Pé ń bọ́ àbí.
Àwọn ìbá ń kára sún. Ó ní sin fẹjọ́ rẹ̀ ń fi sun ọba tó ní sánmà. Àbí kọ́ jóná síbẹ̀ ni.
Kọ́ jóná.
Ha, ejò ní dákun jẹ́ ń sọ̀rọ̀. Ọlọ́run ní sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ó lálùjẹ̀nu lòun ìṣèjò.
Ó ṣe jo.
Ọba àlìjẹ̀nu lò.
Ọba lòun ní àlùjẹ̀nu.
Òun wà lálùjẹ̀nu tó bá àná Ibrahim lùgbà.
Tó lò gbà pẹ̀lú ànábì Ibrahim.
Òun wá sẹ̀ lásìkò àná Ibrahim.
Náà.
Òun wá ní kó bá ń bẹ̀bẹ̀.
Kó bọ̀ ń bẹ̀bẹ̀.
Ọlọ́run wá níwọ̀ Ibrahim.
Ibrahim.
Òun ní foríjì lásìkò rẹ̀.
Allah.
Kó lọ dúró láàyè báyìí. Tí a bá bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tó bá fojú kan ni mo tó foríjì.
Tí mo tó forí jìn.
Ó látọdún ni mo ti wá dúró bí dè ọ́.
Dúró dè ọ́
La ilaha illallah.
هل في الورى مثل النبي محمد؟
Ẹ jẹ́ máa lọ ọ̀rọ̀ náà ti dà.
Sallallahu alayhi wa
ما في الورى مثل النبي محمد.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀.
ما في الورى مثل النبي محمد.
Arábìnrin ọ̀sẹ̀ wá rí mi fín.
Ẹsẹ̀ wá rí.
Ó ní mo rò pọ́kùnrin ẹ̀kan ní ń bọ̀ ni.
Náà.
Tó gbé jòsè yọ báyìí ní ń tu ní ń tu oró, ojú rẹ̀ pọ́n bí iná.
Ní tu. Náà.
Ha, ó wá forí kalẹ̀ fún Ànábì.
Ó forí kalẹ̀ fún.
Wọn la orí mọ́lẹ̀.
Ńlá mọ́lẹ̀.
Ànábì ní kí ló dé? Ó náà sọ gbọ́dọ̀ ẹni tí rí ìgbàlà.
Ìtìrí gbàlà.
Tó o bá sọ pé Ọlọ́run ó forí jì mí.
Náà.
Bí tóun ó para òun sí.
Ètò paransi ni.
Wo ayé Ànábì Ibrahim tó ti wà níbí.
Ẹ.
Ìwọ ni mo wá dúró de.
Wọ́n ní wákà.
Lọ dúró de tó bá dáa fún.
Lọ́dún.
Ọwọ́ àyàn lọ yóò bùn ọ lówó ọlọ́pẹ́ kó tó jí.
Ẹ.
Máa lọ pẹ̀lú òsì rẹ̀.
Àbí sópè ọ tẹ́lẹ̀.
Mo wá wọn lẹ́ẹ̀sùn ṣé kó kú ni?
Àbí.
Bó o lọ wí jèrè.
هل في الورى مثل النبي محمد؟
Ẹ gbé fún Ànábì mọ́ ni.
ما في الورى مثل النبي محمد.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀.
ما في الورى مثل النبي محمد.
Torí bàbá tí wọ́n ṣàdúrà fún wa.
Bẹ́ẹ̀ ni.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Ẹ dá mi lóhùn.
Náà.
Ní ẹ bá wà ìwé ìjò.
Ìwé ìjò.
Ń sọ fọlọ́n pé ní èsì kò forí jì ọ́.
Ó forí jì ọ́.
Àmọ́ wo inú igbó ìbò ṣe tó yìí.
Bó ṣe tó yìí.
Ọ̀ gbọ́dọ̀ débẹ̀ mọ́tò fi lọ bọ́ lọ.
Tó fi lọ bọ́ lọ́hùn.
Ó ní nísìn náà ó ti kó ń bẹ náà nù. Àbújá lè wà níbi tó ti wó lulẹ̀.
Ó wà ń bẹ̀. Bàbá tó dá lápá.
Ó wà ní eléyìí ò mà tó mọ̀. Wọ́n tún wá ń lọ.
Wọ́n lọ.
Ah, ojú ẹ̀dá mọ́ rí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wá rò pé wọ́n tún kan odò kan lọ́nà, odò tí ń sàn.
Tí ń sàn.
Wọ́n débẹ̀ lodò ń bá gbẹ.
Ó bá gbẹ.
Ah, ah, odò gbẹ. Ha! Wọ́n láàmú mi, ànábì ẹ̀ mú mi nísìn.
Ẹ mú mi.
Ó bá mú ọ̀rẹ́ báyìí, ó bá fi gúnlẹ̀.
Ó fi gúnlẹ̀.
Lójú odò.
Lójú odò.
Ló bá nà ká báyìí.
Ó nà ká.
Náà fi ní omi ń sun lọ́wọ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ lomi dà lọ́wọ́ ẹ̀?
Ìjọ ni.
Omi bá ń sàn, ó bá di dáhùn.
Ń sàn. Allah.
Wọ́n mú mi, wọ́n wẹ̀.
Wọ́n wẹ̀.
Wọ́n gbádùn ayé tó kọrí.
Sallallahu.
Gbàtọ́ lórí ibú ìtún ìgbé débẹ̀, odò ti gbẹ padà.
Ó ti gbẹ padà.
Ọlọ́run ní òǹgbẹ ni ó pa òkú.
Ọ̀ní mú bẹ́ẹ̀.
Níbi tí n ti wá sinmi fún yín.
Náà.
Ẹ̀yin lẹ béèrè àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
A sì ń gbádùn ẹ̀.
Ntẹ́ ẹ̀ gbọ́ nípa dábì ẹ̀ gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá ń lọ.
Wọ́n lọ.
Kò wá sóúnjẹ mọ́.
Kò sóúnjẹ mọ́.
Bá tún pè Abbas. Ó ní wọn kù mí á. Ṣé kò sí nǹkan tá a jẹ ń bẹ̀ yẹn?
Ah, oúnjẹ ti tán.
Ó ní kò sí ń pa dàbídùn márùn náà lóko anábì ni ẹ kó wá.
Ẹ kó wá.
Ló bá jẹ tán.
Ó jẹ.
Ó wá mú kóró dàbídùn márùn.
Márùn.
Ó wá gbìn báyìí.
Ó gbìn.
Ó gbìn.
Ó gbìn.
Ìyẹn ní kí ló ń ṣe?
Kí ló ń ṣe yìí?
Ó ní ẹ fún ní wákàtí kan, á jẹun á yọ nísìn.
Á jẹun nísìnyí ayò.
Ó ní gbogbo nǹkan ló ń ṣe yìí ti ga jù o.
Sallallahu
Ó ní dàbídùn èyí tó bá pẹ́ kó tó mọ, èyí tó bá yára sójú lọ́dún 5.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mọ̀ gbọ́ ọdún 7, ọdún 8.
Mẹ́jọ.
Yóò wá wákàtí. Á bá rìn.
Ń rìn lọ.
Ó bá pé wákàtí kan, ó bá tún pé Abbas. Kò kọ́ fún bó ṣe jẹ́ bàbá rẹ tó.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé ò lè ràn ọ́n sẹ́ ọ nírẹ́gbẹ̀rẹ́ rẹ bá jayé.
Àbí.
Àbúrò rẹ̀ ń kọ́lé ẹ má bá sọ fẹ́ẹ̀sì ẹ̀bọ̀dá ọlọ́bìlì tí ó kéré rẹ̀ ọ̀rí pọ̀ gọ̀ ọ̀rí díẹ̀ bí owó èso.
Àbí.
Lọ́dọ̀ èjì ọ̀rí díẹ̀ bí owó ògì. Yẹ̀pẹ̀ náà sọfí ló gùdù mi èyàn mo lọ wíjẹ.
هل في الورى مثل النبي محمد؟
Ọkọ̀ nǹkan wọ̀ bí.
Bẹ́ẹ̀ni.
Lójú tó rò.
Ẹ wà ní gbọ̀nlẹ̀.
Ọ̀ tó bá wọn.
Ọ̀ nírìn lásán o.
Bí tó jòkó tó máa ń gbọ́n ẹsẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mélòó rẹ̀ ti já. Èyí wá ṣírò ẹ̀ ìlú rẹ̀ ti wá ṣe lólómi tẹ́ já. Àwọn náà tí wọ́n yà sẹ́tù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ jẹ́ pẹ́.
Àmín.
ما في الورى.
Bàbá kẹ́lá yìí ṣàdúrà fún wa.
Náà. Bẹ́ẹ̀ni.
Abbas bá padà.
Ó padà.
Lẹ́yìn wákàtí kan.
Náà.
Ó débẹ̀ báyìí igi dàbídùn tí a gbìn èso rẹ̀.
Èyí tó gbé èso rẹ̀.
Ó sì ga lójú ẹsẹ̀.
Ga.
Ó rúwé lójú ẹsẹ̀.
Ó rúwé.
Ó so lójú ẹsẹ̀.
Ó so.
Ó sì pọ́n lójú ẹsẹ̀.
Allah sallallahu alayhi wa sallam.
Láàrin wákàtí kan.
Láàrin wákàtí kan.
Ah, Abbas ni mo ti gbà fún ọ tipẹ́ àmọ́ lónìí.
Lónìí.
Mo gbà yányán.
Yányán.
Ọlọ́run Joseph náà ní tún gbé mi lọ́la.
Àmín.
Sàgbé òun tí ìbá débi tó ti níyàwó.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì fẹ́ Àdíjà.
Kò fẹ́.
Tírípù yẹn ni wọ́n lọ.
Náà lọ.
Tọmọ ọ̀dọ̀ Àdíjà fẹ́ sọ̀rọ̀ tó tẹ̀lé lórí gbogbo ohun tó ṣe ó wà lọ sọ fún gàrẹ́ pé ah nǹkan lọkùnrin o.
Nǹkan ni o.
Bí tàdíjà ti wá gbà yẹn kó fẹ́ nù.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo èrè tí wọ́n jẹ ẹtì mọ́ ti jẹ ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń bá débẹ̀. Kẹ́ mọ́ jẹ nkalẹ̀ kó jẹ tó dé.
Bẹ́ẹ̀ni.
ما في الورى مثل النبي محمد.
Imam.
Náà.
Ìbéèrè ìṣẹ́jú 5.
Ìṣẹ́jú 5. Eléyìí.
Mo fẹ́ kí bàbá ó ṣàdúrà fún àtàrà lálẹ́.
Bẹ́ẹ̀ni.
ما في الورى مثل النبي محمد.
Èmi ni eléyìí sọ. Sọ́ọ̀sì ń gbàwẹ̀ ẹ̀yin ọ̀run ẹni mọ́dímọ́dí yìí.
Ọláyín ni.
Tó àdúgbò ọlọ́ọ̀lọ́ọ̀ ni mílíkì pọ̀ àti tí wọ́n ráìsì.
Bẹ́ẹ̀ni.
Ń ga lórí òkè níbi tí kìnìún ń gbé lọ́nà Àbújá. Náà.
Eléyìí ó ṣe àdúrà tó pọ̀ fún yín.
Àmì àdúrà tiẹ̀ náà gbà.
Bẹ́ẹ̀ni. Ó wá ní ọjọ́ Sátidé pé ẹ bá wa ṣàdéhùn àdúrà méjì.
Ee.
Àmì ẹ ti fún wa ní ẹyọ kan níbẹ̀.
Ó kù kan ìkan náà tó gbọ́ lálẹ́ o. Ó yá.
Eléyìí ń béèrè pé ẹni tí ó ní àwẹ̀, ẹni tó gbàwẹ̀, àmọ́ ìyàwó tí ń fẹ́ sọ́nà tí ó ti wọlé, òní ń dáná fún un. Ó wá ní ẹni yẹn gan pé kì í tún ṣe mùsùlùmí, pé ṣé ó ní àwẹ̀ tó bá jẹ oúnjẹ.
Dandan ni kí wọ́n dáná fún un ní kó lọ́ọ́ mọ́ ara ń jẹ. Àwọn olè legalize ìsìná fún yín. Nítorí fẹ́ aṣọ àní sọ. Kí ló tọ́ ọmọ náà dá síbi student ni ọ? Èmi náà dáná fúnra mi rí. Àmọ́ lọ́mọ jẹ́ ń dá mọ́.
Àmín.
Bọ́ ọmọléèwé bá tiẹ̀ mọ́ ń pàṣẹ ọ̀sán mẹ́bàá tẹ̀. Ọ sì lè potí àti búrẹ́dì.
Bẹ́ẹ̀ni.
Kò sí tí ò wọ́ sàárì. Ọtí ẹ̀ mọ́ índómì ṣe ìwọ́ tí ń wò lọ́ọ̀kan. Ọmọ. Ó yá.
Naam, ó lẹ́ni tí ó ń gba àwẹ̀ rẹ̀ déédéé àmọ́ kì í kí irun, kí ni èrè ń jẹ irú ẹni bẹ́ẹ̀?
Yóò jìyà kò kírun, yóò gbàdá kó gbààwẹ̀. Náà.
Eléyìí ń béèrè pé kí ni ìdí tó fà á tó jẹ́ pé àwọn òbí mùsùlùmí.
Ṣé spíkà ni òsọ̀rọ̀ àbúrò rẹ ti há?
Àwọn òbí mùsùlùmí tí wọ́n fi fẹ́ kí ọmọ wọn fẹ́ ẹlẹ́sìn míì.
Ọgbọ́n kan. Ọlọ́run kan ló sọ pé àgbọ̀dọ̀ dán wò. Kì í sòbí. Ọlọ́run kan ló là gbọ́dọ̀ ṣe ni. Kùránì pọ́nbélé ni. Kùránì ló sọ. Ànábì náà sọ. Àmọ́ ó lè fẹ́ ọmọ wọn lóbìn. Mùsùlùmí lè fẹ́ ọmọ wọn lóbìn. Ọwọ́ àmú wa. Ọ̀yá.
Eléyìí ń béèrè pé kí ló fà á tí Suratu Tawba tí ò fi ní.
Bọ́lọ̀ ti sọ kalẹ̀ nù, wọ́n ti sọ́njú ni. Bọ́lọ̀ nǹkan ti sọ kalẹ̀ nù. Wa bil haqqi anzalnahu wa bil haqqi nazal. Naam.
Ó ń béèrè pé kí ni ìdájọ́ olùkọ́ ní iléèwé gíga Ó wá fún ọmọ akẹ́kọ̀ọ́ ní punishment tó yẹ pé ọmọ yẹn fi wá dákú, tọmọ yẹn sì gbàwẹ̀. Pé kí ni ìdájọ́ orí
Kó lọ sọ fún student affairs, ìdájọ́ rẹ̀ school wọn ti dà. Now.
Eléyìí ó dà pé àlejò ní ní àyè yìí. Ó ń béèrè pé bó làwọn tó ṣe lè máa gbádùn wáàsí yín lẹ́yìn
Ah, lẹ́yìn àwẹ̀ lọ́wọ́ Amif Al-Imam Muhyiddin Islamic Foundation, then every Thursday à ń ṣe wáàsí ní àyìn.
Wáàsí òjá láàyè.
Wáàsí òjá níbí o, kò wá já káàkiri ayé máa wò á ká náà.
Eléyìí ó ní bàbá, mo fẹ́ kí ẹ ṣàdúrà fún ọmọ mi onílọ́jọ́ òbí rẹ̀.
Àwọn olóòjó lálùbáríkà, olóòjó ọmọ rẹ̀ ó sọ rírì àtiwọ́tọ́ bíi ó request ni.
Eléyìí ń béèrè pé ṣé ó dáa kí nítorí pé ọkọ rẹ̀ fẹ́ jẹun kí ìyàwó wa lọ yan àlè kó wá fowó rẹ̀ dáná fọ́kọ?
Ah, ah. Ẹ̀yin náà ti dá àtún àtàlẹ́ wọn jọ ṣòfò torí kọ́kọ́ rẹ lè jẹun túláàsì nìkan fún ni. Ìwọ ọkọ náà ti ń bọ ọrí pẹ́nu ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n Ẹnu làárò àmọ́ jẹ́rìí ẹ̀ ọ̀sán wọn wálé rí.
Bẹ́ẹ̀ni.
Dìndìnrín ni ọ́, dìndìnrín dàdá díndín ọ̀ tọ́mọ dìndìnrín wèrè ńgbọ́jẹ̀ yẹn alẹ́ kọ́.
Eléyìí béèrè pé Lailatul Qadri wa tí a máa ń ṣe ní sáìtì lọ́hùn. Ọ̀rọ̀ tẹ sọ́njò ni mo rí pé ó fẹ́ ru lójú díẹ̀. Ó wá ń béèrè pé ṣé àyè ni a ti ṣe ní tọdún yìí?
Ọlọ́run tí ń sọ tí ń sọ tí ń ṣe.
Tó, sọ ti
Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀ níjọ́ bí tó bá ti ní kí n ṣe ní ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Òun ti decide níjẹ́ báwọn o.
Eléyìí béèrè pé sódà kí ọ̀rẹ́ kó mọ jowú ọ̀rẹ́ rẹ̀.
Níbi kíni àmọ́.
Èè kọjú bẹ́ẹ̀ lọ.
Ẹ lọ là dálẹ̀ àmọ́ tí ń bí owú bóyá ẹjọ́ ń jowú ọkọ ni o. Ó yá ó yá kájáde.
Eléyìí ó lóun ní ọmọbìnrin àfẹ́sọ́nà kan. Ó lóun wá máa náwó fún un. Ó ní kódà òun ra iPhone 11 Pro Max.
Ah! Nǹkan ti ṣe fámìlì rẹ̀.
Ó ní ọmọbìnrin yìí ó wá rí ọkùnrin míì.
Ó rọ́kùnrin mi àbí?
Ó bá jẹjú òun.
Ó wá jẹjú rí àbí?
Ó wá ní sẹ́kọ̀ọ́ ó gba iPhone padà.
Ọ̀ lè gbà á. Ìdí tó fi lè gbà á tó o bá tí ì fi iṣu túpo. Ọ̀ lè gbà á o, ọ̀ lè gbà á. Jìbìtì lù ọ́, ọlọ́wọ́ fọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀, owó wọgbó ọgbọ́kọ̀ lóko ìkà ọgbà kínní. Ọlọ́wọ́ fún àlùbáríkà sí náà. Ọ̀sán tó ọ̀sán tó fi lóun ò fẹ́ ọmọ ọ̀sán tó ọ̀sẹ̀ kò lè ṣàyédé kọ̀ ọ́, wọn ò dé lójú tó ìfẹ́ ọ, ó yá jèrè.
Eléyìí ń béèrè pé kí ni ọkùnrin lè ṣe fún obìnrin tó lè bínú jù, pé ọkùnrin sì fẹ́ràn rẹ̀ púpọ̀ tí Ẹ kí ló ń lè ṣe tí Tó sọ ti gbọ́.
tó lè bínú jù àbí? Sọ fọlọ́n kó bọ̀ ọ̀rọ̀ lọ́kàn. Ọlọ́run bá mi rọ̀ lọ́kàn.
Ọlọ́run ni.
Ọlọ́run bá mi rọ̀ lọ́kàn. Ọlọ́run bá mi rọ̀ lọ́kàn.
Ọlọ́run ni ọkàn.
Yóò padà rọ̀ lọ́kàn. Tó bá kọjá tó lè mú mọ́ra, sàlámù àlékún. Ọ̀sọ̀ọ̀sọ̀ jọ́kìnní ó fi gbígbá ọ ní imú, jọ́kẹta ó faṣọ bíṣẹ́ rẹ̀ ya, owó tífi rẹ̀ tó dájọ́ra ó jábọ́ lára gànà ikẹ̀ o, fóònù rẹ̀ ó sọnù kànga ntí ó pọ̀ lọ kò sí náà. Ó yá lẹ́yìn méje eléyìí òtítọ́.
Eléyìí ń béèrè pé ẹ ti dáńjò nínà, ó ní ọmọ obìnrin tí ó gbàwẹ̀ látàárọ̀ tó wá di aago 6 nírọ̀lẹ́.
Tí ìsinú ò bá ti tó ọ̀làwẹ̀.
Sọ ti gbọ́.
Ẹnu ọ̀kan wà gbọ́dọ̀ lọ rú àmàlà kọ́ máa fàn án rárá, ọ̀làwẹ̀ ọ̀sán padà torí òrùn ò tí ì wọ̀, ó já ó jánu fàǹgbá jíjà ọ̀ sì gbọ́dọ̀ pamọ́ra sọ́sọ̀ yín sí mi létí ni àṣírí ni Kí ló sọ? Èmi ò ká jáde o.
Eléyìí àṣírí lọ́rọ̀ tiẹ̀.
Àwọn ń ká jáde.
Bẹ́ẹ̀ni.
Àṣírí wo ló wá wà ń bẹ̀?
Àbí.
N tó kọ́ ọ bẹ́ẹ̀.
Ẹ̀.
Onímọ̀ká ọdún ní kí n rán o. Ọlọ́run ràn ọ́ ní mọ́kà.
Àmín. Àmín. Ìyá Mọ́kà.
Ọlọ́run ṣe kí ni?
Yóò rọ̀.
N tó rò pọ́ọ̀rì lọ́dọ̀ mi, Ọlọ́run fún ọ.
Àmín.
Lọ́nà tààrà òní ni ọ́.
Àmín.
Jàmá, bàbá bá ṣe rábànà nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá owó tá a fi ra epo.
Owó.
Bàbá wa ìmámù àgbà.
Sheikh.
Ẹ kú kó oríire ran gbogbo wa.
Alhamdulillah.
Ẹ kó oríire ran gbogbo ayé.
Ẹ kú gbogbo ayé.
Ẹ tún kó oríire ran gbogbo ààyè.
جاريت أربابا النهى.
Àwọn èèyàn ga láyé tí wọ́n pọ̀, ọ̀pọ̀ èèyàn ti ga tó ṣe pé lónìí à ń wòran wọn káàkiri ayé. Tí Ọlọ́run ọba ò bá gbèrú yín dìde nínú ìlú Ọ̀fà, ajẹ́pọ̀fà kan ń wòran àwọn èèyàn tó ga nù, àwọn ò ní product táyé ò mọ̀ bá wa wò.
فسبقته سبق الجواد المجود.
Kálukú náà mọ bí ti ń jí sí Ọlọ́run àtàyè tọ́lọ́run ti gbé e dìde. Bẹ́ẹ̀ yóò bá ṣe wá sí lọ́fà yìí lónìí, kálòmí ò tó rí ìyàwó rẹ̀ jòkó tí ó di wàhálà.
Bẹ́ẹ̀ni.
Yóò sẹ́ẹ̀bẹ̀ nínú ilé pé a ti fẹ́ jáde, yóò wá ní ẹ mọ̀ pẹ́ o, tẹ́ ẹ bá ti pẹ́ ń dìde wọlé.
Allahu akbar.
Kálòmí ò tó rọmọ tí ó jòkó tí ó di wàhálà. Èyí tí Ọlọ́run kójọ sáàyè yìí, bàbá àsán pé ká wá sọ́dọ̀ yín, awálé wa, ilé bàbá tèmi mo wà yìí.
Hayyakumullah.
Ọlọ́run sì ṣeun nínú àwọn arúgbó wa, ìbáṣe wọn pẹ̀lú àwọn bàbá náà ni wọ́n fi sọ àwa náà ló kọ pé ká máa jà lùbáríkà wọn.
Alhamdulillah.
Ọlọ́run wọlá ààyè yìí, bàbá wa ìmámù àgbà, Ọlọ́run ní jẹ́ kú láéláé.
Amina.
Bọ́lọ̀ ń ti ṣàánú bàbá wa Alájí àgbà tó gùn tó pọ̀ tó pẹ́, Ọlọ́run mọ́sàbà ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Amina.
Bó ṣe ṣàánú bàbá wo oníwàásí àgbáyé tán fàlàáfíà lò ó tó dùn tó pọ̀ tó pẹ́, Ọlọ́run mọ́sàbà ṣe bẹ́ẹ̀ fún yín.
Amina.
Ọlọ́run wọlá ọ̀rọ̀ ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó ní khairukum man tala umruhu wa hasuna amaluhu. Ọlọ́run mọ́sàbà jẹ́ kẹ́mi yín ó gùn.
Amina.
Jẹ́ kó gùn pẹ̀lú àlàáfíà ara.
Amina.
Fátíà kan ni gbogbo wa ó jọ ṣe. Kò sádùá lẹ́nu tiwa, ẹnu àwọn bàbá náà làdúà wà.
Naam.
Èyí tẹ́ ẹ ti ṣe lálẹ́ yìí náà làdúà. Ọlọ́run mọ́sà wọlé apá wa náà tún wá gba oríire láàyè yìí. Gbogbo ẹni tó wà ń bí, gbogbo ń tọ́ dì sọ́kàn tí ó dùn mọ́ ọ, Ọlọ́run mọ́sà sọ́ dìdùnnú fún wa.
Amina.
Èyí tí ń dùn mọ́ ọ, Ọlọ́run má jẹ́ ó dìbànújẹ́.
Amina.
Ilé imam lápapọ̀ láàyè bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run má jẹ́ ó dahoro.
Lápapọ̀. Amina.
Ẹ̀yin lẹ̀mí ọ̀fà, ẹ̀yin lẹ̀mí ọ̀fà, ẹ̀yin lẹ̀mí ọ̀fà.
Ẹ̀yin lẹ̀mí wa.
Ọlọ́run má jẹ́ kú láíláí.
Amina.
La hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Al-Fatiha.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Subhana rabbika.